Tó ń fa ayé mi dára ire lójoojúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn ọ̀sẹ̀ mìíràn èyí tí a lò kọjá tá a tó ń dá ń lò bọ̀ láti ilẹ̀ wa. Bàbá, mo mọ̀ ọ́n lóore o fún ààbò, ìtọ́jú àti ìpamọ́ rẹ lórí ayé mi. Ó lè ṣeṣe bá kò ṣe wọ́ lóore, ṣùgbọ́n mọ́ torí pé kò ti ṣe wọ́ lóore, ó wà ní ọpẹ́ tó dùn, ọpẹ́ bẹ́ẹ̀ tó lè dùn, ìyẹn mọ́ dúpẹ́ fèmí, mọ́ bẹ́ẹ̀ mi dúpẹ́ títí mi fóore tó ṣe fún mi ní gbogbo rẹ̀ àjọṣe. Nítorí pé kí ni gbogbo ìgbésẹ̀ mi òun lọ́lọ́run tó mú mi gbé ìgbésẹ̀ ayọ̀. Nítorí pé ìgbésẹ̀ kan ló wà láàrin àtìkú, ìgbésẹ̀ tí mo gbé ìyìn lè ka lọ́wọ́ àkókò tí ilẹ̀ ti mọ́ yìí lásán gangan ìyìn lè ka, ká má sọ pé èyí tí mo rìn láti inú ọ̀sẹ̀ nípa jíjẹ mímu òun ló wà nínú rẹ̀, nípa gbogbo rẹ̀ àti òun ló wà níbẹ̀. So ó ṣe ṣe kọ́ ẹ̀kọ́ mo ṣe wọ́ lóore nítorí pé bẹ́ẹ̀ ò tí ì lówó lọ́wọ́ àbí torí pé ò tí ì lọ́la. Wo èmi lóòótọ́ àti lóòótọ́ mo mọ̀ pé kí ni mo sì ń bẹ ẹni tí ń manage, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pé kí ni oore tó ṣe fún mi ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ pẹ̀lú bó ṣe wà nípò ẹni tí manage yẹn. So tọ́ba wa ní ọpẹ́ tó lè dúpẹ́ Ọlọ́run ò ṣe olóore, bẹ́ẹ̀ mi dúpẹ́ tèmi, má kàwọ́ gbéra. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún títóbi àtagbára rẹ̀ nínú ayé mi ní gbogbo rẹ̀ àjọṣe, èyí tó tún fún mi láǹfààní láti lè rí ọjọ́ tó gbẹ̀yìn ní ayọ̀ ìdá àtàlàfíà, láti lè mọ rírì rẹ̀, láti lè fẹ̀mí ìmoore rẹ̀ hàn. Bàbá, gba ọpẹ́ àti ìmí, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ̀, èyí fún títóbi àtagbára rẹ̀ nínú ayé mi, èyí fún iṣẹ́ agbára iṣẹ́ ìyanu nínú ayé mi, èyí fún àṣepé oore gbogbo ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi. Ìwọ bá tó mú mi rí gbogbo ìrìn àjò ṣe ní ayọ̀ àti àlàáfíà àti gbogbo agbára rẹ̀. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, ìwọ ọba tó tún fún mi lórí ọ̀fẹ́ àtàfẹ́ láti lè tún lè rí ọjọ́ yìí, àyè láti lè já àlàyé ọkọ̀ tó tún lè mọ ẹ̀ tí lè mọ gbórúkọ rẹ̀ ga. Mo yìn ọ́ fún gbogbo ìgbésẹ̀ kọ̀ọ̀kan, mo yìn ọ́ lógo fún gbogbo ìrìn àjò gbogbo, àní mo yìn ọ́ lógo fún gbogbo jíjẹ mímu, àní mo yìn ọ́ lógo fún àlàáfíà tó ṣe bí ètò lágbára tó ga jù tí wọ́n fún mi lọ́fẹ̀ẹ́ lófò láì gbáyé pín ní. Bàbá, ìwọ tó sọ ẹ̀gá ayé mi tó sọ dògo, èmi àwòlẹ̀ àgbà ọgbẹ́ àti ìyẹn mi, mo yìn ọ́ àní fún ọwọ́ agbára, ọwọ́ ògo, ọwọ́ ńlá rẹ tó ń ṣòun láwọn ìyanu tí à ń gbéga lójoojúmọ́ ni, èyí tí wọ́n fi dì mí mú láti mọ gbé mi ró, àní láti mọ gbéga, láti mọ sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, mo yìn ọ́ àní fún gbogbo ìlà kọjá mi àti dojúkọ mi wá gbogbo èyí tí Ọlọ́run sì jẹ́rìí agbára rẹ láti mọ jẹ́ ìtùnú fún mi àti ìfọkànbalẹ̀ fún mi wípé àní ìwọ sì wà pẹ̀lú mi ní àkókò rẹ̀, ìwọ yóò jẹ́rìí agbára rẹ, ìwọ sì ṣe mí lógo, ó ṣe bàbá ọmọ mi mọ́. Mo dúpẹ́ fún gbogbo ìmọ̀ àti ètè àwọn ibi tí wọ́n sọ lásán. Mo dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó mú mi gbọ́ lóore dóore ní àkókò dàpọ̀ ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú láti mọ sọmi dálágbá nínú rẹ̀ pápá, láti mọ ní ìgboyà nínú rẹ̀, àní láti mọ ní ìtẹ̀síwájú rere nínú rẹ̀, àní láti mọ kún fàyọ̀ nínú rẹ̀ nígbà gbogbo, àní láti mọ ní ìrètí ayọ̀ nínú rẹ̀ nígbà gbogbo pé yóò dára, àní tó ṣe bẹ́ẹ̀ ó bọ́ ṣe bọ́ kò bẹ́ẹ̀ ni, àní kò ní ṣe àkóní ṣe pẹ̀lú Olúwa ọmọ ṣe o, ògo ni fún fún gbogbo ara rẹ̀ tí ó tún ṣe ní àwùrọ̀ yìí ayé mi. Ó ṣe bàbá, ó ṣe ọmọ, ẹ̀mọ́ gba ọpẹ́ àti títí lè mọ̀ lọ́dún mọ́ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 16, a kà ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 6 rẹ̀. Genesis 16, a kà ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 6. Òun sì wọlé tọ̀ Ágárì, ó sì lóyún. Nígbà tí ó rí i pé òun lóyún, olúwa rẹ̀ obìnrin wá di ẹ̀gàn ní ojú rẹ̀. Sárà sì wí fún Abraham pé, ẹ̀bi mi wà lórí rẹ̀. Èmi ni ó fi ọmọbìnrin ọ̀dọ̀ mi fún ọ ní aya. Nígbà tí ó sì rí i pé òun lóyún, mo di ẹ̀gàn ní ojú rẹ̀. Kí Olúwa kí ó ṣe ìdájọ́ láàrin tèmi tirẹ̀. Ṣùgbọ́n Abraham wí fún Sárà pé, wò ó, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ wà ní ọwọ́ rẹ, fi ṣe bí ó ti tọ́ ní ojú rẹ. Nígbà tí Sárà fòòró rẹ̀, ó sì sá kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí Sárà fòòró rẹ̀, ó sá kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tí òní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Má dà girigiri bo ara rẹ̀, má kó ara rẹ̀ láyà sókè, fi ara rẹ̀ lọ́kàn balẹ̀. Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Ọlọ́run kì í ṣe kíni, kì í kọjá àkókò rẹ̀. Láyé ètò tọ́lọ́run ti ní fún ayé mi, ètò tọ́lọ́run ti ní fún ayé rẹ̀, ìpinnu Ọlọ́run fún ayé mi, fún ayé rẹ̀, fún ayé ẹnì kọ̀ọ̀kan kò lè tà sí rárá rárá rárá. Lójú kan sọ báyìí pé kí ni nípa ìbéèrè wípé ìjẹ́ ọmọ ẹjọ́ obìnrin lè gbàgbé ọmọ tó ń fún lọ́mú? Ó ní rárá, kò lè gbàgbé rẹ̀.
Ó wá sọ pé ó tún lè ṣeé ṣe kó tún gbàgbé rẹ̀ gan, ṣùgbọ́n òun Ọlọ́run òun ò jẹ́ gbàgbé àwọn ọmọ tirẹ̀. Ètò túmọ̀ sí wípé kí ni, òun ni bàbá tí ó dàbí àwọn bàbá yòókù. Òun èyí ṣe bàbá tinú ayé èyí tó jẹ́ pé kí ni, òun jẹ́ alágbàtọ́, alágbàwò. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ ní gbogbo gbà, bàbá tó bí mi èyí ṣe bàbá mi, Ọlọ́run àti Jésù ẹ̀mí àwọn ni bàbá àti ìyá mi. Bàbá tó bí mi alágbàtọ́ ni, ìyá tó bí mi alágbàtọ́ ni. Bẹ́ẹ̀ ni èmi gangan fúnra mi, gbogbo àwọn ọmọ àní tí a ti pàṣẹ bíbí, gbogbo wọ̀nyí wọn kì í ṣe ọmọ mi, àní alágbàtọ́ ni mo jẹ́. So ọwọ́ yòókù ó kún sọ́wọ́ mi, báwo ni mo ṣe fẹ́ jèrè wọn? Ìyẹn nípa ojúṣe mi lórí ayé wọn gẹ́gẹ́ bí alágbàtọ́ tá fún mi, nítorí pé kí ni, ẹni tó fún mi láti tọ́ wọn, ó ń bọ̀ lákòókò rẹ̀ láti sanwó iṣẹ́ mi fún mi. Ẹni tó fún ọ láti tọ́, ó ń bọ̀ lákòókò rẹ̀ láti sanwó rẹ̀ fún ọ. Ìtí mo fẹ́ fàyọ ni wípé kí ni, gbọ́, Ọlọ́run ni bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré. Òun ni gangan ni bàbá òtítọ́, bàbá rere. Bàbá tinú ayé yìí, àwọn bàbá alágbàtọ́ àti ìyá alágbàtọ́ ni wọ́n, títí wọn bí wọ́n bá ṣe gbà, bí wọ́n ṣe ṣiṣẹ́ sí, bí wọ́n ṣe gbà, bí wọ́n ṣe tọ́ sí, bí wọ́n ṣe ṣe ní ọ̀sán owó iṣẹ́ wọn ìtí wọ́n gbà lọ́dọ̀ Ọlọ́run. So fún ìdí èyí, Ọlọ́run kì í gbàgbé àwọn tirẹ̀. Fira rẹ lọ́kàn balẹ̀, má da girigiri bó ara rẹ, má kọ ara rẹ láyà sókè. Nígbà tí àkókò bá tó, Ọlọ́run yóò sì kíni, yóò jẹ́rìí wà láàyè rẹ̀. Tó bá farabalẹ̀, tó bá jókòó, tó bá wò sùn fín dáadáa, ó rí wípé kíni, Ọlọ́run sì fi títóbi rẹ̀ hàn nínú ayé rẹ̀, láti mọ jẹ́ agbára, láti mọ jẹ́ tùnú, láti mọ jẹ́ kó di mọ̀ wípé òun wà pẹ̀lú rẹ̀. Fọkànbalẹ̀, àkókò òtítọ́ ni, tákòókò bá tó, ohun tó fẹ́ yẹn òun ó ṣe fún ọ. Kì í ṣe pé yóò ṣe fún ọ nìkan, ní ọ̀pọ̀lọpọ̀ ní àtúndà ìṣẹ́kù tó bẹ̀jẹ̀ wípé àyè kò ní sígbà ni yóò ṣe fún ọ. Kì í ṣe pé yóò ṣe fún ọ nìkan ní àtúndà àyè kò ní sígbà, tí àyè kò ní sí láti gbà, ṣùgbọ́n ó tún jẹ́ pé kí ni, gbogbo ayé wọn mọ̀ ní wọ́n sì mọ̀ wárìrì fún ìkẹ́ láti pé yóò tán síbẹ̀ o. Nínú ìran rẹ àní nínú ìran mi kì yóò ṣe ẹni tí yóò lógo tó ọ. Bẹ́ẹ̀ ni kò àtúntán síbẹ̀, ó wà tún jẹ́ pé kí ni, ẹnikẹ́ni ò ní lè dárò àbí dílọ́ àbí yọ lẹ́nu. Ẹni dánwò ó ṣe tá àti fẹ̀mí ara rẹ̀ ṣòfò ni. Gbọ́, kí ló wá dé tó ń kọ́ ara rẹ̀ sókè sí? Kí ló tó ń da girigiri bó ara rẹ̀? Wo Sára ní tó ṣe, ó da girigiri bó ara rẹ̀, ó kọ́ àyà sókè nítorí pé kí ni, kò rọ́mọ bí. Ó ti gbàgbé wípé kí ni, Ọlọ́run ṣe ní ti sọ̀rọ̀ tí kì í mọ̀ ọ̀rọ̀ rẹ̀ ṣe. Lóòótọ́ ni Abraham lọ́lọ́run bá sọ̀rọ̀, Abraham sáà ń jíṣẹ́ fún lójoojúmọ́ wípé Ọlọ́run sọ pé àwọn ò bímọ. Ó wá wò wípé kí ni, lẹ́yìn ìgbà tí ọjọ́ orí ti lọ, òun ṣe kí ni, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń pe kí ni wípé déètì ti lọ, ó ti expire, ó ti àròmà àbí bẹ́ẹ̀ ṣe máa ń sọ èbó yín, ẹ mọ́ yọmi lẹ́yìn. Wípé kò sí tí jọ pẹ̀lú ọjọ́ orí rẹ̀. Ó wá fẹ́ ran Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ní máa ràn yàn lọ́wọ́, ìyẹn ran Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run máa ń bẹ̀yàn ṣẹ́ ni, tọ́lọ́run bá bẹ̀ ọ́ ṣẹ́, ohun tó láṣẹ ni pé kó jíṣẹ́ rẹ̀. So òun tó bẹ̀ ọ́ níṣẹ́ yẹn tó jíṣẹ́, òun náà ni ó tún ṣáájú rẹ̀ nínú iṣẹ́ rẹ̀. So èyí ràn lọ́wọ́, òun á fẹ́ ràn lọ́wọ́ pé kò sí ìrètí kankan mọ́. Ó wá bẹ̀rẹ̀ sí káàkiri ìbúra rẹ̀ ẹ̀hán, kí wọ́n má máa pòun lẹ́gàn mọ́, kí wọ́n bá máa yẹ̀yẹ́ òun mọ́, kí wọ́n bá máa fi òun pọ́n, kí wọ́n máa pọ́n òun lójúmọ́. Nítorí pé kíni, gbogbo àwọn tí wọ́n rà lẹ́rú, tí Abraham rà lẹ́rú, gbogbo wọn àtọkùnrin àtobìnrin wọ́n ń pè ní bàbá lágbájá, ìyá lágbájá, mọ̀mọ́ lágbájá, àǹtí lágbájá àti àbúrò lágbájá àti kíni. Òun tiẹ̀ wá wà ní ẹ̀gàn, òun tóun jẹ́ kíni, àyà ẹni tó ń jẹ́ olúwa, ẹni tí ń ra àwọn èèyàn lẹ́rú. Ó wá lọ mú ọmọ ọ̀kan lára àwọn rẹ̀ èyí tó súnmọ́ pẹ́kípẹ́kí tó fẹ́ràn jù, tóun náà sì rí pé ilé ó fẹ́ràn àwọn ará Egypt. Ó lọ fún Abraham ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí aya. Yíyí ti pé kíni, tó bá lóyún, yó gbà pé òun lòun lóyún, tó bá bímọ, yó gbà pé òun lòun bímọ. Nígbà tó bá sì jà, tó bá mọ̀ pé ọmọ òun ni wọ́n mọ̀ pé ní ìyí ọmọ, tí wọ́n sì mọ̀ forúkọ ọmọ pé òun. Èyí ará Egypt náà, Agai, òun náà kọ̀, òun náà gbà. Ṣùgbọ́n nígbà tó lóyún tán kọ́, ó yí ojú padà, ó yí òun padà. Ó ti gbàgbé ọ̀rọ̀ àjọsọ tí wọ́n sọ pé bójú bá yọjú kóun mọ̀ yẹun. Eléyìí ojú yọjú, òun náà tún yẹ pàpà. Ìgbà ìsára tó wò pé ṣé nìyẹn lórí báyìí, ìta ń pè lé nìyẹn nìyẹn. Ìdí tó fi jẹ́ pé kíni, lẹ́yìn Ọlọ́run wọ́n sì gbẹ́kẹ̀lé olùkọ́ kan, gbára lé Ọlọ́run, fọkàn rẹ balẹ̀, kò ṣe ohunkóhun kan èyí tí yóò ṣe ọ tá bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run tó rí nínú ìfẹ́ rẹ̀. Sára òun ti wò wípé kíni, òun náà wò jẹ́ tí wọ́n pè ní ìyá ọlọ́mọ, ìyá alágbájá, ìyá tàmọ́dù, kíní kankan. Ágáì ò tí ì bímọ tó ti bẹ̀rẹ̀ sọ fún Sára pé wá jókòó ara rẹ jọ o, èmi kọ́ ni mo sọ pé kọ́ mọ́ lóyún o. So tó bá balẹ̀ ọmọ rẹ jẹ́, èmi kọ́ ni mo ní kó balẹ̀ ọmọ rẹ jẹ́ o, ìwọ lọmọ rúrin tó rìn. Ẹ̀yin náà mọ̀ bọ́ọ̀lù ẹ̀sìn máa ń kí àwọn tí wọ́n bá wà nínú làkọjá kan, bọ́ọ̀lù ẹ̀sìn máa ń kí wọn ní mọ́sẹ̀ mẹ́wàá.
Gbogbo oríkì tí wọ́n lè máa kì ọ́ ní mọ̀sẹ̀ mẹ́wàá láti máa kẹ́gàn, láti máa fi bọ̀nújẹ́, láti máa fi gbomijé lójú rẹ̀, láti máa fi mú àárẹ̀ kan bá ọ. Má jẹ́ kí èyí kó tì ọ́ láti dá girigiri bọ́ra rẹ. Irú tó ṣẹlẹ̀ sí Sára nìyẹn. Má jẹ́ kí èyí kó tì ọ́ láti kóra rẹ láyà sókè wípé kí ni, ẹ̀gbin ti pọ̀ jù. Tá a sọ pé ẹ̀gbin ti pọ̀ jù, ṣé ẹ̀gbin tiẹ̀ tó ti Jóòbù ni? Ẹ̀gàn tá a kẹ́gàn rẹ só tó ti Jóòbù ni? Só ti Jésù ni? Tí ọba tó kó àṣẹ pé ó ti pọ̀ jù sí. Wá bí mi léèrè ọmọ ẹ̀gàn táwọn èèyàn kẹ́gàn mi, ayẹyẹ táwọn èèyàn yẹ̀yẹ́ mi. Gbọ́ ìtọ́wá tó aburú bẹ̀rẹ̀ wípé kí ni tó bá jẹ́ pé àwọn ará àta nìkan ló bá ti sè ní ọmọ ọmọ tó dà. Bí ará àta ṣe ń ṣe tiẹ̀, àwọn tí wọ́n jẹ́ ara ilé tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ mi gangan, àmọ́ iye títí wọ́n gán tó burú ju àwọn ará àta lọ. Àwọn ará àta gan, àwọn tó máa ń bu ọlá fún yàn jẹ mọ́tẹ̀ tó máa ń yẹ̀yàn sí díẹ̀. Ṣùgbọ́n sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ rẹ gangan, gbogbo lè lọ wà á rò àgbẹ̀sọ, tí ẹ bá ṣe pé bó ṣe jẹ́, ìyàlá gbé sẹ́rẹ̀ kékeré máa ń gorí ẹni. Gbàgbé lórí pé ìyàlá ń gbé ní sẹ́rẹ̀ kékeré gorí ẹni. Ọlọ́run rẹ tó dá ọ, tó mọ ọ, tó ṣẹ̀dá rẹ, òun ni kó tẹjú mọ́. Gbàgbé lórí gbogbo eléyàn. Tó bá tẹjú mọ́ Ọlọ́run tó ń rìn nínú ìfẹ́ tó rí aṣẹ rẹ̀, ó rí pé ó rí ríran rí gbogbo ẹ̀gàn àti ìyẹ̀ táwọn yẹn yẹ̀yẹ́ rẹ̀. Ó lè ní ìgboyà àti ìtara láti lè fi ara lọ́kàn balẹ̀, láti má ṣe dá girigiri rẹ̀, láti máa wojú Ọlọ́run, láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti máa mọ kí àwọn ìgbésẹ̀ tó kàn àti ìpele tó kàn. Mósè èyí tó ṣàṣeyọrí láti mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú tó sì mú wọn la òkun ajá, nítorí pé kò da gìrìgìrì bóra rẹ̀, nítorí pé ó fira ẹ̀ lọ́kàn balẹ̀, nítorí pé gbẹ́kẹ̀lé ó ṣeré nínú ìfẹ́ Ọlọ́run, lójú kan mọ rí ìdarí àti sọ̀nà láti mọ ìgbésẹ̀ tó kàn lákòókò tó ìlákòókò tó wọ̀. Tó ẹgbẹ́ òun náà bá da gìrìgìrì bóra rẹ̀ ni, Ọlọ́run mọ̀ sọ fún pé ìgbésẹ̀ tó kàn ni kò ní lè gbé, iye rò sì ní ṣíṣe. So nípa dídá girigiri bóra rẹ̀, nǹkan púpọ̀ ló fi tún ọ̀tún fi ń ṣẹ́ra rẹ̀ kún èyí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. Nítorí pé kíni Ọlọ́run mọ̀ bọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n iye rò ní ṣíṣe, ó tiẹ̀ ní gbọ́n kan tí ń sọ gan. Débi pé iye rò ṣiṣẹ́ ohun tí ń sọ fún ọ. Kó tó wá gbọ́ gẹ́gẹ́ kò tún ní yọ, ó tún máa rí bẹ́ẹ̀ tí ń ṣe rárá, ó sì ṣe rárá. Ọlọ́run bọ́ sọ̀rọ̀ pọ́nbélé ni ìgbésẹ̀ tó kàn àti ohun tó yẹ kó ṣe. Ṣùgbọ́n nítorí pé kíni ó kọ́ àyà sókè, ó dá girigiri bóra rẹ̀, ó lè rí iná rí gbogbo kan wọ̀nyí. Má sì dá girigiri bóra rẹ̀, má sì kọ́ àyà sókè, fira ẹ̀ lọ́kàn balẹ̀, Ọlọ́run kì í kọjá àkọ́kọ́ rẹ̀. Ọ̀rí ni wàá wo kọ́ṣe lára Obededómù. Sọ ọmọ ọrú ẹ̀gàn táwọn èèyàn gẹ́gẹ́ Obededómù tí wọ́n yẹ̀yẹ́ rẹ̀, tí wọ́n fi ṣẹ̀, tí wọ́n fi ṣẹlẹ́yà ní gbogbo ìrìn àjò ayé rẹ̀, kó tó wá dijọ́ tó gbọ́ pé Jésù kọjá lọ. Tẹ́ pé Obededómù bá kọ́ àyà sókè ni, ó kọ́ àyà sókè tó da girigiri bóra rẹ̀ ni. Gbogbo àkókò tí Jésù kọjá lọ kò bá tí mọ̀ o. Inú ìrònú àní ìbànújẹ́ àti wípé kí ni ìpòrúru ọkàn, kí lòun ó ṣe, àyè lágbájá báyìí ó ti pẹ̀ òun jó, ọmọ inú òun, ọmọ kíní kankan, ọmọ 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 tó ṣe kíní báyìí, bí ṣe òun kan, tí ẹ bá ṣe pé kí ni ìyàrá tó gbóhùn sánlẹ̀, kí tí kékeré wá ń gorí òun kíní kankan, tí a pé orí lè lọ bá kọ àyè lórí tí wọ́n á ṣe kíní tó fẹ́ mọ́ ṣe. Wo Jésù kọjá lọ, kò ní rí tiẹ̀ rò, nítorí pé kíni kò ní náfààní àti ṣe kíni àti képe. Àwọn èèyàn sọ kókó tó ń panu mọ́ nígbà tí mo tó ràn wọ́n láti képe Jésù Kristi. Kí ló ṣe? Ó tún ní ìgboyà, ó tún pariwo sí jù bẹ́ẹ̀ lọ. Ó ní ẹ gbádùn ẹ̀yin kẹ̀. Ó ní lọ́jọ́ ìgbàlà mi kò sí babaláwo ẹni tí ó sọ pé kọ́mọ́ kì í mọ́ rí ìgbàlà yẹn. Kí ló fà á? Nítorí pé ó fi ra rẹ̀ lọ́kàn balẹ̀, kò dá girigiri bóra rẹ̀. So ó jẹ́ kó ní ìgboyà láti sọ pé gbogbo yín, ẹ̀yin lẹ́ pàánù yín mọ́ bẹ́ẹ̀ ṣe pọ̀ jù mí lọ, tó ṣe tẹ́ tún lójú tẹ́ ríran, tẹ́ mi ò ríran yìí, ẹ lè dún kọ̀kọ̀ mọ́ mi. So tẹ́ pé kò wá fi ra rẹ̀ lọ́kàn balẹ̀, tí tó dá girigiri bóra rẹ̀ ni kò bá ti ní ìgboyà láti lè dápa àwọn yẹn lẹ́nu mọ́. Tí báwọn kan lẹ́ tí wọ́n ní kó panu mọ́, àwọn náà kọ́ ni wọ́n tún sọ pé ọ̀rẹ́ rìn fọkàn rẹ balẹ̀, jẹ́ kí ni ó dùn, ó ń pè é pé kọ́. Tí báwọn náà wọ́n tún mú ọ̀rọ̀ lọ́wọ́ láti dọ́dọ̀ Jésù Kristi. Kí ló tún fi ràn láti ké pè? Girigiri tó bá dàbòrà rẹ̀ ń fún Sátánì lágbára láti lè mọ borí rẹ̀, láti mọ ní àṣẹ lórí ayé rẹ̀, ń fún ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú lágbára láti mọ borí rẹ̀, láti mọ ní agbára lórí rẹ̀, àti láti mọ fi ọ́ ṣe yẹ̀yẹ́ ju bó ṣe lè lọ. Má sì kọ́ ara rẹ̀ láyà sókè, má sì dá girigiri bóra rẹ̀, fira rẹ̀ lọ́kàn balẹ̀. Tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Agbára àti okun àti ìmísí ọgbà tí mo tẹ́ ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè dúró lórí ẹsẹ̀ wa, láti lè mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti lè fira lọ́kàn balẹ̀, láti mọ dá girigiri bóra wa. Ọlọ́run yóò gbé wọ̀ wá láìpẹ́ láì jìnnà. Àti ìwọ àti èmi ẹnì kọ̀ọ̀kan wa á di ẹlẹ́rìí ayọ̀ látò ga tó tóbi jùlọ, èyí tí gbogbo ayé ó sì mọ gbọ́, tí wọ́n sì mọ gbọ́ ròyìn rẹ̀, èyí tí wọ́n sì mọ wá rí wípé wáò, gẹ́gẹ́ bí àwọn kan, oh la la, méjìdán, ṣé Ọlọ́run náà ló ṣe orí tó báyìí? Wonderful àbí beautiful lẹ́sìn máa ń pè ní kúkúrú èdè. Ẹ ti mọ, ẹ mọ̀ yọ mí lẹ́yìn ní orúkọ Jésù Kristi, ó sì ti dá fún abá ṣe ń ṣe lé Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àánú àti ìrọ̀fẹ́ lórí ayé mi, èyí tí ìwọ fi ṣí mi níyè láti mọ̀ pé kíni ìwọ kì í kọjá àkókò rẹ̀. Àkókò tèmi náà sì ti dé tán, èyí tí ìwọ yóò fi ayé mi dára rere, tí gbogbo ẹ̀gàn àti àbùkù ayé mi àti ṣùgbọ́n ayé mi yóò di ohun ìtàn rere, ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ ńlá tó fi hàn mí, fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye èyí tó fi ṣí mi níyè ní àkọ́tún àní ní òwúrọ̀ nídàájí ní kùtùkùtù rẹ̀ láì jẹ́ kó di gbọ̀ fún mi wípé kí ni àní ìwọ sì wà pẹ̀lú mi, ìwọ sì ní agbára àti àṣà tó di mi. Gbogbo tí ṣe ẹ̀gàn ṣùgbọ́n àti yẹ̀yẹ́ ayé mi ni àyè àkókò náà ti dé tán, èyí tí wọ́n yóò mú tọ́sọ̀ gbogbo padà di ẹ̀rí ńlá, ẹ̀rí ayọ̀, ìgbà ọ̀tun rere àní sínú ayé mi. Nítorí pé kí ni ìwọ Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀, ìwọ Ọlọ́run tí sì kọjá àkókò rẹ̀ ni àní àkókò àtìgbà náà ti dé tán báyìí, èyí tí wọ́n lọ bẹ̀ sí dára rere nínú ayé mi, tó bẹ̀rẹ̀ sí ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi, èyí tí gbogbo ti ṣe ṣùgbọ́n àti ẹ̀gàn ayé mi bá gbogbo àní yóò di ẹ̀rí ńlá, èyí tí yóò di ohun ayọ̀ ńlá, èyí tí gbogbo yóò mọ gbọ́ àní tí wọ́n sì mọ wárìrì níwájú ìwọ Ọlọ́run alààyè pé táyì ló dàbí rẹ, àní kò sí láyé àti lọ́run. Mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ, Olúwa, mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ, ayé, mo sọ wípé ṣé ògo ni forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ, mo yàn lógo, òṣìṣẹ́ ọba àwọn ọba. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ, fọwọ́ ọ̀tún ọwọ́ agbára ńlá rẹ, èyí tí ò fi ṣiṣẹ́ àgbàlá, iṣẹ́ ìgbàlà ńlá, iṣẹ́ ìgbàlà ìyè, iṣẹ́ ìgbàlà ògo nínú ayé mi ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, ní gbogbo òròdó rẹ̀, láti mọ jẹ́ ayọ̀ mi lójoojúmọ́, láti mọ múnú mi kún fún oríwú aráyá àti ìdùnnú gbà gbogbo, láti mọ mú mi rí oore ọ̀fẹ́ àtàánú àti ìyọ́nú ẹ̀gbà ní gbogbo ọ̀nà. Ìtẹ́ pé kí ni gbogbo tí ń ṣe ẹ̀gàn àtàbùkù àti ẹ̀sìn táyé fi ń kàn mí, tí wọ́n fi kàn mí, tí àbùkù fi kàn mí, ń já sí ire àtayọ̀ fún bàbá. Gba ọpẹ́ àti ìmí, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ̀, mo mọ̀ sọ wípé o ṣe àìní wọba tó ń jèbi àìní mo dá gbogbo padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé o ṣe èyí fọwọ́ tán wa agbára rẹ̀ ni, èyí tó ń ṣe bẹbẹ, tó ń dábìrì ayọ̀, tó ń ṣàrà rere, tó ń dára rere nínú ayé mi lójoojúmọ́, èyí tó mú ayé mi tẹ̀síwájú fún rere nígbà gbogbo, èyí tó fi gbé mi ró, èyí tó ń sọ gbogbo tí ń ṣe ẹ̀gàn, yẹ̀yẹ́, ẹ̀sín àti ìpọ́njú lójú táwọn èèyàn kẹ́gàn mi, tí wọ́n ń gbé yẹ mi, tí wọ́n ń pọ́n mi lójú, tí wọ́n sì fi sẹ́yìn, tó ń sọ di ohun ayọ̀ àti ìdùnnú fún nígbà gbogbo, èyí tó ń mú ká ní kẹ́mi kó mọ kún tó yẹ kó mọ pọ̀ nígbà gbogbo, kẹ́mi kí mo kún fún ọ̀pọ̀pọ̀ ìdùnnú àti ìwúrí rẹ, àyè láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, àyè láti mọ jẹ́ alágbára nínú rẹ. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìmí. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìmí. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìmí. Mo mọ lóore bàbá, àní fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó fi ń dára rẹ nínú ayé mi, láti mọ sọ gbogbo tí ń ṣe ẹ̀gàn àti yẹ̀yẹ́ àwọn ènìyàn, àní jẹ́ ohun ayọ̀ àti ìdùnnú fún mi, àní láti mọ sọ́dọ̀ ohun ìwúrí fún mi, àní láti mọ gbòòrò sí nínú rẹ, àní láti mọ nítẹ̀síwájú nínú rẹ tí wọ́n lọ, àní láti mọ jẹ́ agbára nínú rẹ lójoojúmọ́. Bàbá, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ibi àti ọmọ sọ gbogbo ṣe títí èmi ọ̀bọ̀ yìí tí mo gbórúkọ rẹ ṣé ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí wípé láti àkókò yìí lọ, ìgbà rere, ìgbà rere tó dára jùlọ, ìwọ ti bẹ̀rẹ̀ sí mú kọ̀ mí báyìí. Èyí tó túmọ̀ sí wípé kí ni ìta ayé mi ó bẹ̀rẹ̀ sí gba ìyípadà ọ̀tun. Èmi kúrò, mo bọ́ lọ́wọ́ gbogbo àwọn táwọn èèyàn mọ̀ gan. Èyí tí ọmọ sọ pé ìyá alágbèéní sẹ́lẹ̀ kékeré ogun rẹ̀ ni. Olúwa, mo dúpẹ́ tó pé èmi bọ́ lọ́wọ́ gbogbo ogun wọ̀nyí, ṣùgbọ́n mo di ẹni tó ṣe kí ni tó bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo di ẹni tó bẹ̀rẹ̀ sí ní gbòòrò fún rere, mo di ẹni tó bẹ̀rẹ̀ sí ní tayọ ní rere, mo di ẹni tó bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀ rere wá gbogbo. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà pẹ̀rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run àtóbijù ológo jùlọ, èyí fún àjùlọ àti agbára títóbi rẹ nínú ayé mi. Èyí jẹ́ pé ìwọ mú gbogbo tí ṣe àìní ẹ̀gá ayé mi, òun kó dọ́kọ̀ bàtà ìgbà ọ̀tun rere, òun kó dé bá ayé mi bá láti àkókò lọ. Àìní ìgbà ọ̀tun ayọ̀ tó lógo tó tóbi jọ, àìní ó dé bá ayé mi láti àkókò lọ. Tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ, ayé mi ọ̀yá ó gba àyípadà rere. Àìní láti mọ fọ̀ nínú ògo, láti mọ fọ̀ nínú ọlá, láti mọ fọ̀ nínú títóbi rẹ, àìní láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo náà lábọ́lá nínú ìgbéga bọ́ọ̀lù nínú ìṣe bọ́ọ̀ṣẹ̀ rẹ. Bàbá, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ológojọ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Èjìnlẹ̀fẹ́ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Èmi àní èmi wọn bẹ̀rù, mo yìn ọ́ lógo torí pé ayé mi ò túmọ̀ ìkorò, ìdààmú, ìnira, àtúnṣe àti àtìpọ̀jù mọ́, bí kò ṣe pé ìdàgbàsókè rere, ìtẹ̀síwájú rere, àṣírí ayọ̀ rere. Àìní gbogbo ọ̀nà àní mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí lù àlùyọ, àní gbogbo ọ̀nà àní mo jẹ́ ẹni tó ṣe àṣírí ayọ̀. Ògo, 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 ògo ní forúkọ rẹ bàbá. Ògo, ògo, ògo ní forúkọ rẹ ọmọ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí èmi ọmọ yẹn tí mo gbórúkọ rẹ ga, ò ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ọ́ sórí ìdọ̀bálẹ̀ mi rèé. Dákun sórí tó bá ti rí wípé àdúrà yìí o kò wúlò fún ọ, wọ́n kàn rí mọ́nú wípé wo Ọlọ́run ní nǹkan tí wọ́n fẹ́ bọ́ sọ, nítorí pé kí ni tó ṣe fún mi.
Mọ̀ sí báyẹn. Dípò bẹ́ẹ̀, mọ̀ gbà lórúkọ ti tèmi. Mọ̀ gbà lórúkọ tèmi. Ètò pé wúlò fún mi. Tó pé mo mọ̀ pé kí ni Ọlọ́run kì í ṣe ohunkóhun kan kó má nídìí. Ó ní ohun kan tọ́lọ́run máa ń fàyọ nínú ohun gbogbo ní rere. Ọlọ́run sì ń ṣiṣẹ́ agbára rẹ̀ láìsí mi àṣàrẹ́ ní gbogbo gbà. So mọ̀ gbà lórúkọ tèmi tí ó bá ti rí pàdúrà yìí kò bá ti wúlò fún ọ. Èyí tó fi ká ọgbà àbí tó mọ̀ wòran yẹn lásán. Mọ̀ wòran lásán, mọ̀ gbà lórúkọ tèmi. Fọ̀rọ̀ yẹn, ó rí pé tògo bá dé, màá tọ́jú rẹ̀. Màá tọ́jú rẹ̀ gidi gan, màá tọ́jú rẹ̀ gidi gan. Ṣúùtì, bisikí, gbogbo ẹ̀ màá rà fún ọ. Kódà gan màá tún mọ̀ fi kóòkì tì gan lẹ́gbẹ̀ẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ àti aláìpé aláìyẹ. Ìwọ nìkan lẹni tó pé, tó yẹ, tó sì dára, tó sì ṣe ní rere. Bàbá, ìdí mo ṣe ké bójú wò láti òkè láti orí tẹ̀mí mọ́ rẹ wá. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, àdúrà rẹ náà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àní àánú àti oore ọ̀fẹ́ ní bóbìnrin bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹni rere, àìlẹ́ni tó pé, ẹni tó mọ́, ẹni tó yẹ. Ìdí tàbí mọ́ kí ọ ní mímọ́, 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 mímọ́ ni ọ́ ológo jùlọ, bàbá ayérayé. Ẹ̀yin gbogbo áńgẹ́lì fi ń ké lọ́sàn-án tòru láìsí mi lásàrẹ̀ nígbà tí wọ́n gbé adé wúrà wọn kalẹ̀, wọ́n sì ń ké mímọ́ mímọ́ sọ lọ́sàn-án àti láìsí mẹ́sàn ní gbogbo àdéhùn ọjọ́. Ọlọ́run tó pé kí ni ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lẹni rere àti ẹni tó pé ẹni tó yẹ jùlọ. Àní èmi ni aláìpé, aláìyẹ, alábùkù, ẹlẹ́ṣẹ̀, oníwà búburú, onírù búburú, ọlọ́rọ̀ búburú, elérò búburú ni mí. Ní gbogbo ọ̀nà mi ti gbẹ́ jẹ́ aláìpé, aláìyẹ níwájú rẹ ni mo ṣe ń ké o. Àwáwí kankan ò ṣe fún mi tí wọ́n fẹ́ ṣe pé bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, àánú ni mo béèrè fún ní gbogbo ọ̀nà, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú. Àánú tí mo ní sọ náà ni pé bàbá fi àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi lò, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá sọ mi di mímọ́ nínú rẹ ní gbogbo orúkọ Jésù àtàṣírí mi ní akọ́dá mi láre. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ má bínú. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún. Olúwa tó ṣe fún mi. Ojoojúmọ́ ni. Táì pé kí tèmi bá ní gbogbo wákàtí iṣẹ́ 30 ìṣẹ́jú, ìṣẹ́jú, ìṣẹ́jú ní mo béèrè fún ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀gbọ́n tá à ń pè ẹ̀jẹ̀ Jésù ni ẹ̀jẹ̀ tí kì í ṣe tó jẹ́ iye kan tí ò ṣe díyelé. Ẹ̀jẹ̀ tí ń jẹ́ ọ̀làbùlà tí ò lábàwọ́n. Ẹ̀jẹ̀ èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé lẹ́yìn kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́. Èyí tó túmọ̀ sí gbogbo ìrúbọ àti ètùtù mẹ́ta àwọn èèyàn ń ṣe ọ, asán òtúbáńtẹ́ ni. Sátánì àti ìjọba òkùnkùn ni wọ́n ń bẹ nídìí rẹ̀. Ìyà àti kùmọ̀ ni. Lọ bèèrè lọ́wọ́ àwọn tí wọ́n ṣe, wọ́n ròyìn fún ọ. So, ní ojoojúmọ́ ní gbogbo wákàtí, mo béèrè fún ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Nítorí pé nínú rẹ̀ ní ìgbàlà, ààbò tó dájú wà, ìṣẹ́gun, ìràpadà gbígbé wà. Òun la fi sọ èmi àti ẹ dọmọ. La fi rà kúrò gbogbo tí ń ṣe ìwà ẹ̀ṣẹ̀ búburú apá gbogbo. So ẹ̀jẹ̀ yìí kì í ṣẹ̀jẹ̀ tí èèyàn máa fi ṣàgbára, tí èèyàn máa fi ṣeré. Ló jẹ́ kí fẹ́rẹ̀ ń tọkọrin. Ó ní ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, mo wẹ̀ nínú rẹ̀, mo bọ́ nínú ẹ̀bi. Mo wẹ̀ nínú rẹ̀, mo wò orí wòsàn pátápátá. Tó bá ti wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ọpọlọ gbogbo ti dà lẹ́bi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìrìbọmi ọ̀tun ni mo ń béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yà wá túbọ̀ ṣe fún mi sí. Àní, wá túbọ̀ ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ní ọ̀tun. Gbogbo ṣíṣe àkọsílẹ̀ gbogbo níbi ní búburú ní àdára èyí òkú tá a kọ nípa àbí tá a ń kọ àbí tá a tún lè mọ̀ ń kọ, ibi tá a tún láti mọ̀ ń kọ, àti ohun tí wọ́n kọ́ ni o, àti ibi tí wọ́n kọ́ sí ni o, àti ohun tí wọ́n fi ń kọ́ ni o, àti ẹni tí ń kọ́, àti ẹni tí ń bínú, àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn ẹ̀kún òdì píparẹ́. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tun, Olúwa ṣe fún mi. Olúwa, kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ìmọ̀ ibi gbogbo Sátánì àti kérékéré, gbogbo wọn sọ wọ́n di asán òfo àtẹlẹ́gbàgbà lórí ayé mi àti lórí gbogbo tí ṣe tèmi. Ìjẹ́ tí wọ́n bá tẹ̀ ti nípa kan lórí ayé mi, àìní ní orúkú lára ayé mi, ohunkóhun kan ṣe mi, yà kó di fatu gbogbo kó sì di jorun tó pátá ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi ṣe gbogbo ohun tí yóò fògo fún Ọlọ́run nínú ayé mi, pé dáadáa, sọ dáadáa, jẹ́ kó di mímọ́. Ohun gbogbo tí yóò fògo fún Ọlọ́run nínú ayé mi, ohun gbogbo tí yóò múnú Ọlọ́run, ó yá kó di ìfàtú gbogbo kó náà kó sì di ohun tó pátá. Ẹ̀jẹ̀ Jésù yá kó fọ̀ wọ́n dànù láì kú eruku tó kéré jùlọ, kí sì máa jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe rere àti àpẹẹrẹ rere fún Ọlọ́run alààyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo, níbikíbi yòówù kí n lè dé lágbàáyé. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Ju tí àtẹ̀yìnwá lọ, Olúwa, bí wọ́n ti tẹ̀síwájú nínú àjò mi bẹ̀rẹ̀ láti inú oṣù kẹsàn-án yìí lọ, wá túbọ̀ dá mi láre, àdékùnbọ̀ dé dá láre, kí tó bọ̀ dá láre gbà níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ní orílẹ̀-èdè yòówù kó kẹ́sẹ̀ mi lè tẹ̀. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ní ọ̀sán.
Ọlọ́run, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbígbà àti ṣílógo rẹ, ìdálọ́ àtìlẹ́yìn rẹ kí túbọ̀ mọ rí wọn gbà àti tènìyàn gbogbo kí mọ rí wọn gbà àti wọn lọ, kí ẹ̀rí ayọ̀ mi kó túbọ̀ lógo ju bó ti lógo lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo béèrè fún ìrìbọmi ọ̀tun àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àti wọ́n ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ní Káfárì ni. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo yìí ó kóhùn kóhùn tó ti àti kọ́ nípa tèmi, àbí kóhùn tá a tún kọ́ lọ́wọ́, àbí kóhùn tá a tún mọ́ lórí mọ́ kọ́ ní ọjọ́ iwájú ọ̀yá, àti ohun tí wọ́n kọ́ ni o, àti ibi tí wọ́n kọ́ sí ni o, àti ohun tí wọ́n fi kọ́ ni o, àti ọwọ́ tó ń kọ́, àtàwọn tí wọ́n kọ́, àtàwọn tí bẹ́lẹ̀ àti dàbẹ̀ lọ́wọ́ ẹ̀. Ní orúkọ Jésù gba gbogbo kí wọ́n di pé parẹ́ sẹ̀. Ní orúkọ Jésù gba gbogbo kí wọ́n di pé parẹ́. Ní orúkọ Jésù gbogbo kí wọ́n di pé parẹ́. Ní orúkọ Jésù gba gbogbo kí wọ́n di pé parẹ́. Ayérayé bàbá, àní ìwọ Ọlọ́run mi mọ́mọ́ jùlọ, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi ju àti wá lọ. Àní wá túbọ̀ ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ́sọ̀ ní Káfárì. Olúwa, àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn Sátánì àtàríkà àti òkùnkùn àti ègún ìpà àti májẹ̀mú bí wáyà gbogbo ogun tó ń jà wọ́n nínú ramba bàtìrẹ̀ ya lórí ayé mi akúnwó tẹ́lẹ̀ àgbàdà, lórí gbogbo tí tèmi akúnwó tẹ́lẹ̀ àgbàdà, àìlórí akúnwó tẹ́lẹ̀ àgbàdà, lórí gbogbo tí tèmi kúnwó tẹ́lẹ̀ àgbàdà, kúnwó tẹ́lẹ̀ àgbàdà. Olúwa, àní orúkọ Jésù Kristi àti èmi àti gbogbo tí tèmi àní kúnwó tẹ́lẹ̀ àgbàdà. Ìjà àrí ọ̀kan bí àní tó tún kan bí tó ní pàtàkì lórí ayé mi àbí kó ṣe tèmi, ọ̀yà kó di fa tuntun gbogbo gbogbo, ọ̀yà kó sì jó toru toru tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi tuntun ayọ̀ àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni Olúwa ni mo béèrè fún, ọ̀yà ṣe fún mi ní àkọ́tún. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ní àkọ́tún. Ọlọ́run mímọ́ mímọ́ ológo jùlọ ní orúkọ ti Jésù Kristi. Àní kí ni ohun tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run aláyé? Àní kí ni ohun tó wà nínú ayé mi tí ó múnú Ọlọ́run àlejò èyí tí mo fi jẹ́ wà múyẹ́gọ́ ohun dùnú fún Ọlọ́run aláyé? Àní mo fẹ́ mọ kọ Olúwa ti fa àwọn tuntun gbòdìgbò kó lu ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi fọ̀ dànù láì kó eruku tó kéré jùlọ àìrí nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé mi akọ́bẹ̀ sì jẹ́ ohun dùnú, ohun àmúyangàn fún Ọlọ́run aláyé ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo inú gbogbo tí wọ́n bá ṣe. Olúwa kí bẹ́ẹ̀ sì jẹ́ ohun dùnú, ohun àtúmọ̀yangàn fún Ọlọ́run àní títí dé ìjọba ọ̀run. Àìké wọ́n ṣe jẹ́ ní tàbí kan. Olúwa, àní gbogbo tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run tí mo mú inú Ọlọ́run, ọ̀yá mo fẹ́ mọ kọ, ọ̀yá fa tuntun gbogbo kó lu ayé mi, ọ̀yá fi ẹ̀jẹ̀ Jésù ya fi pa àwọn nípa kó lu ayé mi, kí gbogbo ògo ìkótó bọ̀ jẹ́ bó jẹjẹ àkí wọ́n jẹ́ wọn àmúyẹ̀gàn ohun dùnú fún Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tún ìtọ́sọ̀ ní Káfárì mo bèrè fún wa ṣe fún mi. Ìrìbọmi ní ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀ ní Káfárì ni mo Ọlọ́run ayé bàbá ṣe fún mi. Ọ̀yá àìjú tí àtẹ̀yìnwá lọ bọ́ mẹ̀mí mímọ́ àìjú tó bọ̀ dàmí láàrẹ̀ àìní orúkọ Jésù àtẹ̀yìnwá ní orúkọ Jésù Kristi jẹ́ kí tó bọ̀ mọ́ nídàá láàrẹ̀ gbà. Àìjú àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi àìjẹ́ kí wọ́n jẹ́ kí tó bọ̀ jẹ́ ní ìdá wá tó bọ̀ jẹ́ kí wọ́n jẹ́ ní ẹni ìdá láàrẹ̀ gbogbo náà àìká yóò túbọ̀ kí gbogbo yẹn kó tó bọ̀ dàmí láàrẹ̀ sẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo níbikíbi yóò kó òkèèrè dé lágbàáyé lórí dàda yẹ. Olúwa lórúkọ Jésù Kristi àtúbọ̀ dàmí láàrẹ̀ sẹ́ àyàtí kí wọ́n dà láàrẹ̀ gbà kí tó bọ̀ dà láàrẹ̀ àdúrà tó bọ̀ dàmí láàrẹ̀ kí tó bọ̀ dà láàrẹ̀ gbà kí tó bọ̀ dà láàrẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn kẹ́ni yóò kó òkò lè jẹ. Bàbá, àní orúkọ Jésù àtúbọ̀ dàmí láàrẹ̀ kí tó bọ̀ dà kí tó bọ̀ dà láàrẹ̀. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ ní Káfárì gbogbo bàbá yà ṣe fún mi ní àkọ́tún. Àní ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ ní Káfárì àní mo bèrè fún ní àkọ́tún wá ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Àìjọ ẹ̀sìn wà lọ. Olúwa, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti gbéga àti ìṣòro lọ́dà láre rẹ, àní ẹwà ògo rẹ àti ọwọ́ ọ̀tún ìyanu rẹ nínú ayé mi àti tènìyàn gbogbo rẹ kí tó bọ̀ mọ́ rí wọn gbàtà tí wọ́n lọ. Olúwa, àìkí tó bọ̀ mọ́ rí wọn gbàtà tí wọ́n lọ. Àìkí tó bọ̀ mọ́ rí wọn gbàtà tí wọ́n lọ. Ìjọba yà kọ́ wípé àní ojú rẹ àti oore ọ̀fẹ́ àti ìrìnàjò ìwọ́n mọ̀ rí pa. Olúwa, ìwọ́n mọ̀ mú mi rí. Olúwa, àní oore ọ̀fẹ́, àní ojú rẹ, ìrànlọ́wọ́ àti ìgbéga àti ìgbéga lọ́rẹ̀ àti tènìyàn rẹ kí tó bọ̀ mọ́ rí wọn gbàtà tí wọ́n lọ. Ayé mi kó tó bọ̀ fọ́ togotogo bó ṣe fọ̀nà ògùn ayé kó tó bọ̀ bó ṣe gbé ọ ẹ̀rí rẹ ayọ̀ mi àyà kó tó bọ̀ lógo àyíjọ àti wọn lọ. Àní kéré ayọ̀ kó tó bọ̀ lógo kó tó bọ̀ mi ayé àyíjọ àti wọn lọ. Bàbá àyà fi oore ọ̀fẹ́ àti àdúrà àti ìfẹ́jú rẹ àjọṣe mú mi rí gbàtà fẹ́ lọ ṣé ìrìbọn bí tuntun àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sẹ̀ nìkan àti wàá tó fi jọ lọ́run nítorí ògo àti ìlógo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bí mo sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi bẹ̀rẹ̀ láti inú oṣù kẹsàn-án lọ. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ, wá sọ mí di àpáta dìgbòlù èyí náà àti ara ìjòrò nínú rẹ láti mọ kọlù, láti mọ lọ lóló, láti mọ jóru tíru tíru, láti mọ kọlù, láti mọ lọ lóló, láti mọ jóru tíru tíru. Èyíkéyìí tó bá wá kọlù mi, àní kọ́mọdé lílọ kọ́mọdé fífọ́ tútù láì ní àtúnṣe kankan tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá, ẹ̀yà gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè bẹ́ẹ̀ mi ṣe ń tẹ̀síwájú nínú rẹ̀ àjọ ayé mi, àyè bẹ̀rẹ̀ láti ní oṣù kẹsàn-án lọ àti gbogbo ọjọ́ àyè mọ́ bàtà, Olúwa ó tó sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, èyí náà àtàràjò nínú rẹ̀ pàpàtà, àyè láti mọ kọlù, láti mọ lò, láti mọ jòrò pàpàtà, gbogbo ṣíṣe àìní ìjọba òkun sátánà àtàrí kékeré gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi wípé àìní òun ti fi àṣẹ àtagbára fún mi láti mọ tẹ ejò àti àkekèé àti paramọ́lẹ̀ àti gbogbo àwọn olóró mọ́lẹ̀, àyè láti mọ kọlù gbogbo ṣíṣe agbára ọ̀tá, àyè gẹ́gẹ́ bí ọgọ́ ti fọlọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìwọ ti fi agbára fún mi, àyè láti mọ kọlù gbogbo àwọn ọ̀tá mi àti pàtó tó ń dójú wọlé, àyè àtọ̀ pẹ̀sì wọ́n fìdí wọ́n fi fún gbogbo bí ìjẹ, àyè wọ́n sáré kí ó sì rẹ̀ wọn. Bàbá ọ̀yà kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ wàá túbọ̀ sọ mi di àpáta ìdìbò ní àtàràjò nínú rẹ̀, ìjẹ́ pé àní ẹnikẹ́ni agbára yòókù òun kò jọba kọlù àyè kọ́ mọ fọ́ tútù, àyè láì dá àtúnṣe kankan, àyè kọ́ mọ fọ́ tútù láì dá àtúnṣe kankan. Olúwa àyè kéè tí wọ́n bá kọlù yà kọ́ mọ jìnlọ lórúkọ bàtà, àyè kó sì mọ jòrò tòrò tòrò, àyè láì ní àtúnṣe kankan. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di àpáta ìdìbò nínú ẹ̀dá pátá àti wá lọ, ẹ̀yà sọ mi di àpáta ìdìbò nínú ẹ̀dá pátá àti wá lọ. Ìjẹ́ pé níbi gbogbo níbi yòókù òun tẹ̀sí kọ́ àní kíkọlù èmi mọ̀ jẹ́ ní kíkọlù fún wọn, àyè tí wọ́n sì mọ di lílọ́ọ̀lù ló pátá, àyè tí wọ́n sì mọ jẹ́ tó fún mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ìjọ pé ìwọ ni àpáta yẹra, ìjẹ́ pé bá kọlù afọ́tọ̀, ìjẹ́ pé ìjọba sì kọlù àsìlò lóró. Bẹ́ẹ̀ ni àní ìwọ ní àtàjọ tí sáájú gbogbo àwọn ìfẹ́ rẹ láti mọ gbogbo iṣẹ́ ogun gbogbo ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára iṣẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún. Agbára ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi kò tó nǹkan. Wàá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju àti máa lọ. Ayérayé o, nínú rẹ wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì pátápátá. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì pátápátá. Èyí tó jẹ́ wípé kí ni ibikíbi yóò kó òkun tí mo kóra jọpọ̀ níbi ní búburú nípa tèmi, àmúyó bí ọtí wà nínú ọmọ ìyá wọn àmọ́ tí mo sì mọ jẹra wọn ní àjẹrun. Àní ibikíbi yóò kún tí mo gbégbèsè bí nípa tèmi, wọ́n máa jì sínú kòtò tí wọ́n gbẹ́, wọ́n sì máa parun sínú rẹ̀, wọ́n máa jí sínú àwọn tí wọ́n dẹ́sẹ̀, wọ́n sì máa parun nínú rẹ̀. Ìtọ́pẹ́ ìwọ Ọlọ́run àlàyé lọ sọ bẹ́ẹ̀, ìwọ sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀dọ̀ pé kì yóò ṣe ohun kan àbí ẹnìkan àbí agbára kan èyí tí yóò lè mọ̀ sọ wípé òun tó fẹ́ dúró níwájú mi fún ìyọlọ àbí fún náírà àbí láti mọ yọ ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu mọ́. Olúwa àti gbogbo agbára tó fi jẹ́ Olúwa kọ́ mi fún iná mi mímọ́ àti agbára, wá sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ pátá ju tẹ̀tẹ̀ wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún ayérayé ní orúkọ Jésù gbé wọ̀ mí lódìdí. Olúwa nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pàtàkì àti àti wá lọ. Ètò pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi. Ìwọ ni Ọlọ́run ẹ̀rù èyí tó ń gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Bàbá àríkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Ọ̀yà kó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pàtàkì èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnì gbogbo mi pàtàkì lórúkọ Jésù Kristi. Àdìtọ́ bẹ́ẹ̀ débi pé àdì kì yóò ṣe ibi kébi yòókù tí ó ti lè máa kóra àwọn jọpọ̀ níbi ní búburú nípa tèmi. Àdì tí mo ní mọ̀ mú ẹ̀já wọn ní àmúyọ bí ọtí wà dídùn. Àdì tí mo ní mọ̀ jẹ́ra wọn ní àjẹrun láìkú ewu kóhun kan. Àdì tí yóò ṣe ibi kébi, àdì tí mo ti mọ̀ gbégbé iṣẹ́ ibi kébi nípa tèmi. Èyí tí mo ní mọ̀ jí sínú kòtò, àdì tí wọ́n gbé fúnra wọn, àdì tí mo ní mọ̀ bọ́ sínú àwọn tí wọ́n gbé sílẹ̀ fúnra wọn, kí wọ́n sì mọ̀ parun pátápátá. Olúwa kọ́ mi fún ilé mi àtàgbára rẹ̀ láti mọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú pátá àti lọ. Ìjẹ́ pé àrí kì yóò tún sóhun kan àtàgbà ìjọba kàti gbìmọ̀ kan èyí tó tún lè jẹ́ ìdíwọ́ àbídìní àbí àtàkùn fún mi láti mọ ti ògùn bọ́ọ̀lù ògùn náà abúlé ìṣeré bọ́ọ̀sì, láti mọ ní ìṣeré ayọ̀, àyè láti mọ rírí rẹ̀ gbà nígbà gbogbo, láti mọ kí àwọn àyọ̀ kó mọ̀ tẹ̀mí lọ́wọ́ nígbà gbogbo. Ó bàbá ló kókó mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti mọ sọ mi di ẹ̀rù láti jìnnà nípa àti wá lọ. Ìjẹ́ pé èmi ó tún mọ pọ̀ sí ní àkọ́tún ìgboyà àti ìtara nínú rẹ̀, àyè láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Ìjẹ́ pé ẹnikẹ́ni oṣù ní sí láti dá mi dúró, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni oṣù ní láti ṣàtakò mi, ẹnikẹ́ni yóò kò ní sí láti ìbàjẹ́ mi tó pé ìtọ́ bá dán wò, àní bíbá ló ní ọba lọ, àní yóò sì bára rẹ̀, àní níbi tí yóò wọ̀ Ọlọ́run bá fẹ́ fi sí yóò rúkọ jẹ́ bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Ọ̀yà kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù lá nínú rẹ̀ nípa bàtà ìjọ ìjẹ́ gbogbo ẹ̀ka sápẹ̀rẹ̀ ní ayọ̀lẹ́nu fún ayé mi àbí fún ohunkóhun kóhun títí èdè mi, àní yóò bọ̀ bá ìbínú àti wọ́n lọ́pàá ní gbogbo ọ̀nà. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìyàn fún àtàkùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àkọ́tún agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí. Àkọ́tún agbára rẹ̀ àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ mo bí wá gbé wọ̀ mí ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí túbọ̀ mọ kún fún ayọ̀ àti dídùn àti ìgboyà àti tara láti lè mọ dóde àkókò rẹ̀, àti pé nígbà tí àkókò rẹ̀ bá dé láti fẹ́ mi dáadáa rere, kí lè mọ fi, kí lè mọ, kí lè mọ, kí lè mọ rí ọ, kí lè mọ rí ìfarahàn rẹ̀. Nítorí pé kí ni, nípa ìfarahàn Ọlọ́run ló ti gbé màkókò Ọlọ́run dé. So tí agbára àti ní ẹ̀mí ọba sí nínú ayé rẹ̀, Ò ní ní ìgboyà láti mọ yọ̀, láti mọ dunnú. So nígbà tí àkókò àìgbọ́ Ọlọ́run bá dé, tọ́lọ́run bá wá dé, tó bá fẹ́ sí farahàn, ọkàn sí kíni, ọkàn tó yín mu ni, ó tún fọwọ́ ara rẹ̀ yí gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún ọ dànù. Ọlọ́run sì ń tẹ̀síwájú ti ẹni, nítorí pé kíni, ọ̀nà pọ̀ ju bí ìwọ gan ṣe lérò lọ. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ìgboyà àti ìtara láti mọ yọ̀ níwájú rẹ nínú gbogbo ìlàkọjá yòókù kiri wa, láti mọ dúró nínú ìfẹ́ rẹ àti láti mọ dúró de àkókò àti ìgbà rẹ nínú ayọ̀, nínú ọpẹ́, nínú ìyìn, nínú àdúrà mi láti mẹsẹ̀ tẹ́ pé nígbà tí àkókò rẹ bá tó láti ṣí ìwé rẹ kàn mí, láti ṣàṣepẹ́ rẹ nínú ayé mi, àní èmi ò ní fọwọ́ ara mi ṣera mi, àbí kì yóò ṣe ohunkóhun kan tí yóò mú mi ṣìwàwù àbí ṣe níwájú rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún wa, gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún ayé rẹ, gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ mo ń tì ọ́ ní mo tún kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ètò pé ìtí wọ́n gbé wọ̀ mí àní kò tó nǹkan. Ọ̀yá tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹ̀yà kí túbọ̀ mọ pọ̀ sínú ìgboyà ní ìtara ní ara yá. Àì láti mọ yọ̀ níwájú rẹ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Àì láti mọ dùn níwájú rẹ ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Láti mọ kún fún ayọ̀ àti dídùn àti ara yá ní gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Lábẹ́ àkóso bó ti wù kó rí, àì nínú gbogbo ìlàkọjá mi láti mọ retí àní àkókò àti ìgbà rẹ. Ìjẹ́ pé nígbà tí àkókò àti ìgbà rẹ náà bá tuntun pé pẹ̀lú ní orúkọ Jésù Kristi, èmi ò ní ṣìwà wò. Bẹ́ẹ̀ ni àìní mi ò sì ní fọwọ́ mi ṣe ra mi. Olúwa, àìní mi ò ní ṣìṣe níwájú rẹ. Bẹ́ẹ̀ ni àìní ìrẹ́ àbẹ̀wò rẹ, àìní yóò sì mọ fara ọ̀dọ̀ ayé mi, èmi yóò sì mọ rí àbẹ̀wò rẹ. Ìtí ẹ̀rí ayọ̀ tó ga tó lógo yóò sì mọ jẹ́ tèmi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àti iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, nínú ìrìn àjò mi, kí túbọ̀ mọ ṣe rere ju bó ṣe rere lọ. Àyè kó túbọ̀ mọ gbà mí láti mọ ṣe rere ju àtẹ̀yìnwá lọ. Ilẹ̀kùn rere gbogbo, ayọ̀ ńlá kó túbọ̀ ṣí fún mi bí ó ṣe ṣí fún mi lọ. Gbogbo ìdáwọ́ mi kó túbọ̀ yọrí sí rere bó ṣe yọrí sí rere lọ. Nítorí ògo àti ìlógo rẹ, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé rẹ bàbá gbé wọ̀ mí lódidi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún mẹ́ta lọ́kọ́ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Èmi àní ìmọ̀ bóyá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ, àní ju ti àtẹ̀wá lọ. Olúwa kébé túbọ̀ jẹ́ alágbára nínú ìyá àtẹ̀wá lọ. Àní láti mọ yìí, láti mọ gbórúkọ rẹ ga, àní láti mọ gba ire ayọ̀ ọ̀tun lójoojúmọ́, láti mọ gba ìgbéga ayọ̀ lójoojúmọ́. Owó bàbá kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ, àní ju àtẹ̀wá lọ. Gbogbo tí ṣe ilẹ̀kùn ayọ̀, ire, ìgbéga, ìbùkún gbogbo, ọ̀yá àìkọ́ bẹ̀rẹ̀ sí ṣí fún pápátá ju àtiwá lọ. Ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí ṣí fún pápátá ju àtiwá lọ. Ọ̀yá àìníbi gbogbo, ọ̀yá àìkí gbogbo bẹ̀rẹ̀ sí rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere gbà. Àìní ire gbogbo, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí tòmí lọ́wọ́. Ìdáwọ́lé gbogbo, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àìní gbogbo tí ṣe ìdáwọ́lé mi, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Ìrọ̀rí àìbó, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mú ṣẹṣẹ. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe rere. Àyè láti gbogbo ire gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá. Gbogbo tí ṣe ilẹ̀kùn rẹ àgbéga mi, àyè kọ́ bẹ̀rẹ̀ sí fún pápátá, kọ́ bẹ̀rẹ̀ sí fún pápátá rẹ kù síbi kankan. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Bébí sí ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo báyìí. Kí bẹ̀rẹ̀ sí tinú abọ́nọlá. Ire gbogbo kó bẹ̀ di rọrùn fún mi láti mọ̀ ṣe. Ìrírí ayé gbogbo pátá kó bẹ̀ sí wá sí mi ṣẹlẹ̀ mú ní àkàndá ni. Kí gbogbo ògo àti nǹkan tó bọ̀ jẹ́ tirẹ̀ nínú ayé mi bó ṣe jẹ́ tirẹ̀ nínú ayé mi lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Àní èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o bàbá ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Tí gbogbo agbára ni èyí tó fi jẹ́ Ọlọ́run ni, àti tí gbogbo ọ̀nà èyí tó bá fi jẹ́ Ọlọ́run, bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára. Olúwa nígbà gbogbo lọ́jọ́ yá kí bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo. Àìní láti àkóyá kí bẹ̀rẹ̀ sí tinú gbéga bọ́nú gbéga. Ìdóbùkún bọ́nú bùkún. Oore ayé gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún láti mọ̀ ṣe.
Ṣe báyìí gbogbo tí ṣe rere ẹ̀mí kọ́bẹ̀ sí lọ bó jùlọ fún láti mọ̀ ṣe báyìí. Ọ̀yá àní orúkọ Jésù Kristi, ìdá ẹ̀mí mímọ́ àtàgbára mo fi agbóhùn lódìdí. Ọ̀yá títayọ, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí tayọ báyìí. Àìní títayọ kí bẹ̀rẹ̀ sí tayọ sẹ́, àìlékè kí bẹ̀rẹ̀ sí lékè ní gbogbo ọ̀nà fún rere. Ó àyè kọ́bẹ̀ sí gbàmí ní fún rere níbikíbi ní gbogbo tí wọ́n bá wà. Oore ọ̀fẹ́ àtàwọn kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà, kí bẹ̀rẹ̀ sí bá wọn pàdé ní gbogbo tí wọ́n bá wà. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Oore kankan àní kò tún gbọ́dọ̀ nira, kò tún nira fún láti ṣe mọ́. Àní oore kankan kò tún gbọ́dọ̀ nira fún láti ṣe mọ́. Ìgbéga àní kò tún gbọ́dọ̀ nira fún láti ní mọ́. Àṣeyọrí kò tún gbọ́dọ̀ nira fún láti ṣe mọ́. Ní orúkọ Jésù Kristi, ìtẹ̀síwájú rere ayọ̀ tọ́ka tó lógo jùlọ. Òyà àìkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ bá iṣẹ́ mi, iṣẹ́ mi àti owó iṣẹ́ tí wọ́n bá dá. Ní orúkọ Jésù, bá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àtìkù àti lẹ́mìí àtìkù bá gbé wọn lódìdí tí gbogbo agbára yìí tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi, ilẹ̀ mi, àṣeyọrí mi, iṣẹ́ mi, àwọn irinṣẹ́ mi, ṣọ́ọ̀bù mi, ilé àti ọ̀nà mi, ilẹ̀ mi dà. Tẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú, wo mọ́ tẹnumọ́ dáadáa. Àárọ̀, ọ̀sán àtàlẹ́ mọ́ sinmi, wo ṣe bí Jábésì. Jábésì ò dákẹ́, kò sinmi títí tọ́lọ́ fi yí ìgbà tiẹ̀ náà padà. Wọ́n tí o bá mọ̀ pé o fẹ́ gba àwọn ẹ̀tọ́ rẹ padà ni mò ń sọ o, kó ṣe bí Jábésì, mọ́ dákẹ́, mọ́ sinmi. Jábésì ò sinmi tó dákẹ́ títí Ọlọ́run fi yí ìgbèkùn rẹ̀ padà, tó fi sàlábù, tó fi bùkún fún ní tòótọ́. Ọgbọ́n tá a sọ ní nípa Jábésì, ó sì tayọ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Èmi náà fẹ́ dàbí ti, mo fẹ́ kọ́ mi kó dàbí ti Jábésì. So tí àdúrà bá ti wúlò fún ọ, mọ́ ń gbàgbé o, ìdọ̀bálẹ̀ mi rere. Àní màá tọ́jú rẹ sẹ́, bisikí, ṣé bisikí àti súwìtì ni? Wo èmi ò tó mọ̀ fi kóòkì kún. So má gbà fẹ́ mi. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ní àkótó àṣẹ wa lọ. Gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ilẹ̀ mi, ire mi, àṣírí mi, iṣẹ́ mi, ìrere pátá gbogbo. Gbogbo tí ń ṣe ìgbéga mi tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ṣáájú ni. Ètò yẹ kí n jogún ni, àní tí wọ́n rí tí wọ́n fi kú ni. Kó bẹ̀rẹ̀ sí di gbà fún pátá láì kó ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná mímọ́ mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, èmi ni wọ́n ti fi wọ ọba tó ń dá ìkọlọ sórí padà fún àwọn fún wọn nígbà ni. Olúwa kọ́ mi fún iná mímọ́ àti agbára yàtọ̀ ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, ilẹ̀ mi, ilé mi, ilé iṣẹ́ mi, àní àwọn oníṣẹ́ ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi, àwọn ìpín pátá, àní tí ń ṣe àtúntì mọ́ ogún àwọn ògo àwọn ọ̀rá ẹ̀wọ̀n rẹ̀ ìgbà ni. Èyí tí nínú ìran mi, ìjọ ìkúnlò tí mo lò ti sára àwọn ogún mi ni. Ní orúkọ Jésù, ẹgbẹ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún pátá láì mú ní àkàndá ni. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún pátá láì mú ní àkàndá ni. Àní ní gbogbo ọ̀nà, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún pátá tí gbogbo apá tó fi tó kọ́ mi fún iná ìmọ̀ rẹ̀, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún pátá, àní kó sì mọ di lò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura, ìbùkún àtẹ̀mímọ́ rẹ̀ àti ìdẹ̀lẹ́ àti àtìlẹ́yìn rẹ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Agbára àti òkè wa ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Agbára àti oríṣi wa ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wa ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ń ṣe ògo mi, ilẹ̀ mi, ilé mi, iṣẹ́ mi, àní iṣẹ́ gbogbo àti gbogbo tí omi kọ́ bá dà gbogbo àyè tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni. Gbogbo pátá àyà kó dígbà fún láì mú ni ẹ̀kọ́ láì kọ́ ẹ̀yọkan lẹ́yìn. Àti gbogbo pátá kó dígbà fún akó láì mú ẹ̀kọ́ láì kọ́ ẹ̀yọkan lẹ́yìn. Olúwa kó sì mọ̀ dílò fún nínú agbára àti àṣẹ rẹ, nínú bùkún rẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ ọlá rẹ, pẹ̀lú ìrànwọ́ àtìlẹ́yìn rẹ, nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura láì mú ni àkàndá ni. Bàbá kọ́ mi fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára rẹ. Àìní wọ ọba tó bá dá ìkọlọ sókè agbára rẹ àti ẹ̀mí rẹ agbóhùn mi àìní gbogbo tí ń ṣe kọ́lọ́ ayé mi tájú lọ́nà orí tájú lọ́nà ẹ̀mí àkọ́bẹ̀ tí gbà fún wa ní orúkọ Jésù Kristi. Tẹ̀bí wọ́n lọ sá sọ fún Mọ́tì Dáfídì, Dáfídì pé kọ́ lọ yóò bá yóò sì gbà padà, ó sì bá ó sì gbà padà. Àìkú èmi náà fún agbára àti náà gẹ́gẹ́ bó ti gbọ́ Dáfídì. Àìkébí àyà kí n gbàgbó tí ń ṣe ògo mi, ìpín mi, ilẹ̀ mi àti kọ́bẹ̀ sí gbà fún wa kó sì mọ̀ jẹ́ fún nípa agbára àti láì múna akẹ́rẹ́ àti gbogbo agbára tó fi sọ̀rọ̀ togo togo tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹlẹ́dàá, ya ìkórè ayọ̀ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní ànító àti ní àìṣẹ́kù. Ah, Dáfídì mọ̀ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà tó lé wọn, tó bá wọn, tó gba gbogbo tí ń ṣe tí wọ́n jí lọ padà, ó tún gbà wọ́n tẹ̀lé-tẹ̀lé nítorí pé kí ni agbára Ọlọ́run ló wà nínú ayé rẹ̀. Job, ohun gbogbo tí Sátánì ti parun mọ́ lọ́wọ́ láìpẹ́ ọkàn ọgbọ́n ni àbí òríkà ní ìlọ́po méje méje lọ́lọ́run dá gbogbo padà fún un nítorí pé agbára Ọlọ́run wà nínú ayé rẹ̀. Àmọ́ àwọn èèyàn tí Ọlọ́run bùkún fún ṣùgbọ́n tí wọn ò rí bùkún yẹn lò nítorí pé kí ni agbára àti lo bùkún yẹn kò sí. Wo Àdúrà yìí tó bá ti wúlò fún ọ, mọ́ wòran gẹ́gẹ́ bí mo ṣe sọ, mọ́ bẹ̀ ọ́ ni. Dákun mọ́ gbà fún mi, ó wúlò fún mi o. Wá bí mi léèrè, wá rí mi kó bí mi léèrè, màá ròyìn fún ọ. Tí ó bá ṣe agbára Ọlọ́run ni. Tẹ̀bí èmi sọ pé mò ń wọ aṣọ tí ò dùn wọ̀, àwọn aṣọ tí mò ń wọ àwọn aṣọ tí ò ṣe mú yan gan. Mò ń wọ aṣọ kan náà ní gbogbo ìgbà. Ṣé ìgbà kan mo rà aṣọ wọ̀ ni? Èkìsà mò ń wọ̀. Tẹ̀bí èmi ni mo wà níbi kan tí mo sọ pé ibi tí mo wà yìí ó sì kò tó mi. Nígbà kan tẹ̀bí ẹsẹ̀ títì mò ń sùn káàkiri. Tẹ̀bí èmi sọ pé náà, ní bàtà tó bàtà méjì péré náà ni mo ní. Ṣé ìgbà kan mo lè ra slippers tí wọ́n ń pè ní tapet pọ́n méjì ní nígbà náà tí mo lè rà? Ẹsẹ̀ lásán kọ́ ni mo fi ń rìn káàkiri ni. Tí ó bá ṣe agbára Ọlọ́run ni. Gàárì pọ́n kan tẹ́ pé èèyàn lè mú ní àárọ̀ àti alẹ́ ìrówó rà. Mo máa ń yanu sátẹ́gùn ni, àmọ́ ìgbà jẹ́ pé ọsàn wẹ́rẹ́ ní mò ń fún mu. Táwọn èèyàn máa ń pariwo pé sọ fẹ́ para rẹ ni, ní wọ́n sọ pé náà mo fẹ́ dín, mo fẹ́ mú kí ọ̀rá kí ó dún sí ìbẹ̀rẹ̀ mi kó dínkù ni, ikùn mi ti tóbi jù. Ẹ sọ fún mi ikùn náà dà tí mo sọ pé ikùn mi tóbi jù tí mo fẹ́ yọ ọ̀rá kúrò nínú ikùn mi. Ìyà ò dáadáa kan. So tí àdúrà yìí tí ó bá ti wúlò fún ọ, mọ́ kàwọ́ gbéra, mọ́ dàkẹ́, mọ́ gbà fún mi, ó wúlò fún mi dáadáa. So èèmọ̀ ẹni tó ní tí Ọlọ́run fi mú kọ́mọ jẹyọ. Ṣùgbọ́n ohun kan tí mo mọ̀ ni wípé ẹni tó ní o, mọ̀ mọ́ yìí mọ́ o, kò sí nǹkan tó kàn mí. Èmi gẹ́gẹ́ fúnra mi gẹ́gẹ́, ó nípa tó ń kọ́ nínú ayé tèmi náà, ó wúlò fún èmi náà. So tí o bá wá wò wípé kò wúlò fún ọ, ó mọ́ dára rẹ láàmú, mọ́ wòran, sáà tí mọ́ gbà fún mi, mọ́ gbà lórúkọ mi, Sunday lórúkọ mi, mọ́ gbà ní orúkọ mi. Tó bá ti gbà lórúkọ mi, wo ayé rẹ ti dára, gbogbo ṣùgbọ́n ayé rẹ ò rí pé ṣe yóò rojú tù. Súwìtì àti bisikí, àní màá tún bọ̀ fi kókà kún. Tó bá ní òun kókà gan original, màá tún máa, èmi ò ní original ní ke fún ọ, onígò, ọ̀run pé onígò yẹn tún dájú tó ní ke lọ, òní màá máa rà fún ọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní èyí tí mo ṣe nínú mánéjì yẹn tó, ìkórè ayọ̀ àìnító àìníṣẹ́kù àní àkùnwọ́dà sílẹ̀ tọ́bẹ̀ tẹ́yìn kò ní ṣí láti gbà. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti tóbi àtagbára rẹ, òun ló kù tí mo fẹ́ mọ kó. Ya agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ dà láti máa rí wọn kó. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Nítorí wípé kí ni ìkórè ayọ̀ tó ga tó ta tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn ni mo fẹ́ láti mọ kó. Àìní ìkórè ayọ̀ tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ògo ọlá àti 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 gbéga ìṣòro ìdálẹ́ ọ̀dàlá rẹ̀ ó àìtọ́ bẹ́ẹ̀ jẹ́ kò ní sí láti gbà ni mo fẹ́ mọ kó. Bàbá, àìní mo ṣe kán o ní orúkọ Jésù, ya kó mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Àìní tẹ̀sán ya kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ wọ̀nyí ní àìní tó dẹ̀ ṣùgbọ́n àìní àkúnrẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Ó Olúwa, àní èyí tí mo ṣe nínú ayé mọ́ mánéjì yẹn tó gẹ̀, èyí tí mo ṣe nínú ayé mọ́ rí mọ́ náà kàtọ́kọ tó rí mi ò tó gẹ̀, èyí tí mo ṣe nínú ayé wípé àní mọ́ jẹ gbèsè kó tó tó gẹ̀, èyí tí mo ṣe nínú wípé àní mọ́ ṣe sùúrù lọ títí àní kó tó lè dọ́pọ̀ fẹ́ náwó ó tó gẹ̀. Bàbá, àní ohun tó kò mí kò ní wípé àní láti mọ kọ́ọ̀rì ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àní tó náà ṣe kó náà ní akùnrin dà sílẹ̀, àní ní kọ́ọ̀rì tó fọ̀pọ̀ bùkún ògo láti wà rẹ̀, èyí tó láti kọ́ nípa tèmi wípé mo wọ́n sáti tẹ́tẹ́ bí jẹ sílẹ̀ níwájú lójú àwọn tàbí ó sì ti dòdò mi, aago mi sì fún àkọsẹ́ tòótọ́ ìrìn àtàkùn yóò mọ̀ tọ̀mí lọ́jọ́ ayé gbogbo. Àní èmi ó sì mọ yin orúkọ ológo láti mi láṣàrẹ tó pé mi wà níwájú ní gbogbo wa fún pẹ̀lú àyèkúnrin ayọ̀ àti dúdú dúdú nínú ilé rẹ̀. Bàbá, ìdí mo ṣe ké o láfi ìdí òtún àtọ̀rọ̀ múlẹ̀ nínú ayé mi, agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Ìkórè ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ àní tó àìsàn pàdé àkùnrin àṣẹ tó bẹ́ẹ̀ jẹ́ kùnrin sẹ́ti gbà, àní kórè ayọ̀ tó pọ̀ ìbùkún ògo ọlá àti ìwà mímọ́ àti ìbúrẹ́ rẹ̀ bùkún láti láti tẹ̀mí wa. Ó àní tó bẹ́ẹ̀ jẹ́ kùnrin sẹ́ti gbà jẹ́ pé àní ayé mi àní yóò tún mọ fọ̀ tókótó bó ṣe fọ̀ ní ògo lọ, èyí tí ògo rẹ̀ lẹ́yìn mi yóò tún mọ búrẹ́ bó ṣe búyọ lọ, àní tí èmi yóò ti lè dìde pátápátá tí gbọdọ̀ sì jẹ lọ, àní tí èsì mọ tàn, àní gẹ́gẹ́ bá ṣe kọ̀ wọ́n pé mo kí ìmọ̀ tó pé ìmọ̀lẹ̀ mi jẹ, èyí tí ògo fún wọn bó ṣe Olúwa bá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sí, máa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí ilé mi mímọ́ àti agbára ṣùgbọ́n mo fi agbó wọn lódìdí, ilé mi àtàgbára ṣùgbọ́n mo bèrè fún agbó wọn lódìdí. Rántí àti kọ́ pé àní èmi ò gbẹ̀jẹ̀, mi ó sì mọ jẹ nínú, èmi ó sì jẹ èso rẹ̀, èmi ó kọ́lé, èmi ó sì mọ gbẹ̀nu Olúwa ara àwọn kórè ẹ̀nu wọn ṣe. Olúwa sọ pé àní ìdààmú kìí ṣe ìfòró kìí ṣe tèmi, àti pé èmi ó kẹ́kọ̀ọ́ ó sì gbọ́ tèmi lọ́kàn ojú. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀, àní kí mi mọ̀ ṣe ṣaláìní mọ́ láíláí tó ká ti kọ́ ni wá pé àní ìwọ olùṣàkóso tèmi kì yóò ṣàlẹ̀ láì àti láíláí. Olúwa àní kó orúkọ sọ kó mi fún ẹ̀mí àti bẹ̀rẹ̀ sí ní kórè, àní mo tún gbọ́dọ̀ ṣaláìní òrèrè kankan mọ́, àní tó ìṣọ́kà ní akọ́ṣẹ́ rẹ̀ kí mo bẹ̀rẹ̀ sí ní rántí ọ pé wọ́n sọ pé àní wọ́n sì mọ fi gbogbo tí ṣe ìfẹ́ ọkàn mi fún mi sẹ́. Olúwa kún fún ẹ̀mí àtàgbà àti bẹ̀rẹ̀ sí kórè àti bẹ̀rẹ̀ sí kórè. Rántí àní pé wọ́n sọ wípé kí ni àní gẹ́gẹ́ bí máa ṣe wí ni wọ́n yóò sì fi fún wọ́n yóò sì ṣe, àní máa ṣe wí léṣe ni wọ́n yóò ṣe. Olúwa kún fún ẹ̀mí àti bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fò tòkòtò, kọ́ bẹ̀rẹ̀ sí fò ní ògo, kí n bẹ̀rẹ̀ sí àgbà inú rẹ̀ nínú ògo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ, jẹ́ kí àkókò àti ìgbà tèmi náà kó dé báyìí. Láti ìsinsìnyí lọ, jẹ́ kí ìgbà àti àkókò tèmi náà kó bẹ̀rẹ̀ sí ní dé báyìí. Sórí ìgbà àti àkókò kì í ṣẹ̀kan ní Monday títẹ̀ tẹ́lẹ̀ ni. So tọkàn bá dé láàárọ̀, láàrin wákàtí kan sí kejì omi ìtún dédé, ìtọ́ túmọ̀ sí wípé kí ni ìpele ìpele ni. Jẹ́ kí n láyọ̀ àpẹẹrẹ. Àkókò kan ni mo wà níbi tí wọ́n gbé sí kí ni, tí ẹ pé nígbà kékeré mi tí wọ́n lọ jù mí nù, ibi àwọn tí wọ́n fi mí sí, ìyà tí wọ́n fi jẹ mí kì í ṣe kékeré. Nínú òrùn wọn mọ̀ gbẹ́rù lé mi lókun tó. Nígbà tó yá, Ọlọ́run mú mi kúrò níbẹ̀, a tún mú mi lọ síbòmíràn. A rí i pé ibẹ̀ tún ní mọ̀sán ju àwọn kan lọ, ṣùgbọ́n bí ká mọ̀ fi bí pààyàn, ká mọ̀ múyàn lé kan náà kọ̀ wọ́n lọ́rọ̀ títí wọn. Nígbà tó yá, a tún mú mi kúrò níbẹ̀, a tún mú wà ní ìpele kan, èyí tó jẹ́ pé kí ni, jẹ́ pé jíjẹ mímu mò ń rí jẹ. Ṣùgbọ́n nígbà tó dá àkókò kan, ó di wẹ́lo. Bàbá di wípé kí ni, kálukú mọ bàbá mọ iye ọmọ tó bí, ìyá mọ iye ọmọ tó bí. So ọmọ tí ó bá dá bàbá rẹ̀ mọ̀, kó wá bàbá rẹ̀ lọ síwájú, kó lọ sínú, kó lọ wádìí ibi tí ó kọ́ mọ ibi tí ó ti lọ wádìí bàbá rẹ̀. Ìgbà tó tún dé ìpele kan, mo tún dẹni tó ṣe kí ni, tó ń sun ẹsẹ̀ gírí káàkiri, tó yanu sátẹ́gùn, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, ẹni tó fi ọ̀sán wẹrẹ sóúnjẹ. Nígbà tó tún dé àkókò kan, Ọlọ́run tún mú mi kúrò ní ìpele yẹn, mo tún dẹni tó ṣe kí ni, tó ń kọ́ṣẹ́, tó di pé kò sún ẹsẹ̀ títì mọ́, kò sún ẹsẹ̀ gànà mọ́. Ṣùgbọ́n níbi tí wọ́n gbé kọ́ṣẹ́ yẹn náà tí mò ń sùn, sọmọ pé síbẹ̀síbẹ̀ náà ìyà náà sì tún ni, ṣùgbọ́n ọ̀kan sàn ju kan lọ. Nítorí pé ẹni tí mo tún kọ́ṣẹ́ rẹ̀ òun náà tún kọ̀ láti fi iṣẹ́ hàn mí. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, ó fi títóbi rẹ̀ hàn, ó jẹ́ kí n mọṣẹ́. Nígbà tó tún kúrò níbẹ̀, ó tún sọ ìpele ìpele ni lẹ́yọ kọ̀ọ̀kan. So ohun tí mò ń sọ fún ọ ni wípé kí ni, fi ìtara gbàdúrà. Olúwa, nítorí ògo àti ìlógo rẹ̀, jẹ́ kí àwọn ìgbà àti àkókò tèmi náà kó bẹ̀rẹ̀ sí ní dé lákòókò wọ̀nyí látọ̀dọ̀ rẹ̀. Ìwọ Ọlọ́run tí kì í kọjá àkókò rẹ̀, jẹ́ kí àwọn ìgbà àti àkókò tèmi náà kó bẹ̀rẹ̀ sí ní dé síwájú rẹ̀ sẹ̀ láti mọ ṣe ohun rere ayọ̀ tuntun fún mi. Ó ṣe ṣe pé láàárọ̀ yìí bóyá kìíní ní mílíọ̀nù yóò gbé wá fún mi, ìjẹ́ pé fìnáfàní àti lọ ra ọ̀kan àbí méjì nínú àwọn irinṣẹ́ mi. Nígbà tí ó bá di aago 11, bóyá mílíọ̀nù bíi àmọ́ mílíọ̀nù bíi 10 bíi 20 ló tún bá tuntun lọ ra àwọn mìíràn. Bóyá nígbà tó tún di ọwọ́ ọ̀rọ̀ rẹ̀, yóò bá di wípé ilẹ̀ yìí ó lè tún lọ ra lẹ̀. So ìpele ẹyọ kọ̀ọ̀kan lọ́lọ́run mọ̀ sí tiẹ̀, yọ kọ̀ọ̀kan yanjú ọ̀kan. Nígbà tó bá dúpẹ́ rẹ̀ tán, tó yọ tán, tó dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, ìgbà yóò tún wá mọ̀ sí tó mìíràn, yóò tún pé ó ti ṣàṣeyọrí ọ̀kan náà, kóró pé yóò tún tẹ̀síwájú. Òun èsì Sátánì tí wọ́n kàn mọ́ dágbére wúrúrú, nítorí pé bó ṣe kó fọ wúrúrú bẹ́ẹ̀ náà ni yóò ṣe gbà padà. So jẹ́ kí ẹ̀rọ kó ṣiṣẹ́ àárín yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kó mi fún lẹ́ẹ̀mẹ́ bóyá mo béèrè fún ìgbà tí àkókò tèmi náà, tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn yá bẹ̀rẹ̀ sí mú ìgbà tí àkókò tèmi náà kó bẹ̀rẹ̀ sí dé báyìí, láti mọ ṣe mí lóore, láti mọ ṣe mí lógo, láti mọ mú ìgbà ọ̀tun bẹ̀rẹ̀ ní ayé mi, láti mọ mú kí ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu ayọ̀ tí gbogbo yẹn mọ̀ kọ́ á ṣé òun ni àbó òun kọ́, tí lè mọ fi gbé àsọfọ wípé àní èmi ni, kì í ṣe ẹlòmíràn, Ọlọ́run ló dá mi láyè tó yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, Olúwa, àrí àkókò tèmi náà jẹ́ kó bẹ̀rẹ̀ sí dé síwájú rẹ̀. Ó yá, àrí bẹ̀rẹ̀ sí rí ìta ayé mi padà sí rere. Ó Olúwa, àyìn jẹ́ kí ìgbà àkókò tèmi náà kó bẹ̀rẹ̀ sí dé báyìí. Ìwọ Ọlọ́run tí kì í kọjá àkókò rẹ̀, èyí béèrè fún oore ọ̀fẹ́ àtàlù àtòjú rere ṣe látòrí tèmi ọ̀rẹ́ bàbá ní orúkọ Jésù Kristi. Bẹ̀rẹ̀ sí mú ìgbà àkókò tèmi náà dé báyìí. Àyìn láti mọ fi ayé mi dára ire ayọ̀, láti mọ fi iṣẹ́ mi dára ire ayọ̀, láti mọ fi ohun gbogbo tí ṣe tèmi dára ire ayọ̀, láti mọ kí gbogbo tí ṣe àní àwọn rere ayọ̀, àwọn rere pátá àníkọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún láti mọ wá sí ìmúṣẹṣẹ, àyìn láti mọ sọ mi jẹni tó ń sọ̀rọ̀, tó ń pàṣẹ, tó ń fọ̀ nínú ògo pátápátá. Bàbá, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní sọ àṣẹ agbára àti àṣẹ kan lórí mi. Ọ̀yá, dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀yá, dìde lọ́rọ̀ ayé mi. Jẹ́ kọ́ra ayé mi kó kọ́ àwọn lára. Bàbá, jẹ́ kí gbàtà kó mi yakọ́ bẹ̀ sí dé àkókò rẹ̀. Àyè jẹ́ kí gbàtà kó mi yakọ́ bẹ̀ sí dé níwájú rẹ̀ àkókò rẹ̀. Olúwa, jẹ́ kí gbàtà kó mi àyè kọ́ bẹ̀ sí dé níwájú rẹ̀. Àyè láti mọ gbé mi ró, àyè láti mọ gbé mi ga, láti mọ dára rẹ̀ nínú ayé mi, láti mọ sọ̀rọ̀ ayé mi di yanu, àyè láti mọ mú ọ̀rọ̀ ayé mi kọ́ bẹ̀ sí jẹ́ lójú fún gbogbo ènìyàn sẹ́, àti mọ kọ́ra ayé mi kọ́ bẹ̀ sí a fún àwọn ọ̀pọ̀ àmì tí wọ́n béèrè pé àní òun ni àbó òun kọ́, tí ilé mọ̀ fìgbà sọ fún ọ pé àní èmi ni ẹni tọ́lọ́ ń ṣe lóore tó ṣe lógo, èyí tí fìlẹ̀ mọ́ kọ́ ní ogó tuntun sí Ọlọ́run àlàyé wípé kí ni àánú ni mo rí gbà, kì í ṣe mọ̀ ṣe, kì í ṣe pé mo màdúrà gbà. Bàbá, ọ̀yá, àjẹ́ kí bàtà kò mi kọ́ bẹ̀rẹ̀ sí dé látàkókò lọ, àní ní gbogbo òru, ní gbogbo ọ̀nà, ní gbogbo àsìkò, ní gbogbo ìṣẹ́jú, ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí rí ìyanu àti bí àṣírí kò dá lọ́rùn rẹ. Bàbá, jẹ́ kí bàtà kò mi kọ́ bẹ̀rẹ̀ sí wọ Ọlọ́run alákòókò tí kì í ta sí àkókò. Bàbá tí bẹ̀rẹ̀ ní orúkọ Jésù, jẹ́ kí bàtà kò mi kọ́ bẹ̀rẹ̀ sí níwájú rẹ àkókò rẹ, láti mọ ṣe mí lógo, láti mọ gbé mi ga, láti mọ mú pọ̀ sí fún rere, kí gbogbo ogun yóò sì mọ jẹ́ ti bó jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tẹ́bí ìwọ Ọlọ́run ló ní ìgbà àti àkókò lọ́dọ̀. Jẹ́ kí ìgbà àti àkókò tèmi náà kó bẹ̀rẹ̀ sí ní dé síwájú rẹ̀. Ó kí n bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo, kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, kí gbogbo èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ẹwà ògo àti tóbi rẹ̀ nínú ayé mi pátápátá ju àtẹ̀wá lọ. Yẹn ni pé kí ni ohun rere gbogbo kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa ṣe. Gbogbo ìran rere ayé mi kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa wá sí mú ṣe. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi tó wà káàkiri kó bẹ̀rẹ̀ sí di rírí gbà fún mi. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ láti orí tèmi bẹ̀rẹ̀ sí mú ìgbà àti àkókò tèmi náà dé. Mo béèrè fún oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú ìgbà àti àkókò mi dé síwájú rẹ̀ níwájú rẹ̀ lórí àyè níwájú rẹ̀ láti orí tèmi wọn ní pọ̀lọpọ̀ àánú rẹ̀. Jẹ́ kí ìgbà àti àkókò mi àyíkọ́ bẹ̀rẹ̀ sí ní dé báyìí, àyè jẹ́ ìgbà àti àkókò mi kọ́ bẹ̀rẹ̀ sí dé báyìí. Olúwa bẹ̀rẹ̀ sí mú ìgbà àti àkókò mi kò níwájú rẹ̀ nítorí tèmi wá tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Àyè láti mọ mú kí ìta ayé mi kó gbà yín padà rere, láti mọ kí ìta ayé mi kó kún fún ayọ̀ rẹ̀, àyè láti mọ kí gbogbo tí ṣe ìran rere ayọ̀ ògo mi ìgbéra mi àkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe, àyè kí bẹ̀rẹ̀ sí dẹni tó ń tayọ tó ń gbèrè fún rere. Bàbá, ìgbà àti àkókò mi dá bàbá ní orúkọ Jésù àbẹ̀rẹ̀ sí mú wájú rẹ̀, èyí tí ayé mi àti tó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu òun rere gbogbo ayọ̀ tó bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi, ògo tẹ́nikẹ́ni òrùlé òun àìkọ́ bẹ̀rẹ̀ sí jílò fún mi sẹ́, àìká ayé mi kò bẹ̀rẹ̀ sí fún òun ògo, àìkílẹ̀ tó bẹ̀rẹ̀ sí fún tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, èyí tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí rí àrí ògo ọ̀rọ̀ àṣàwàtú rẹ̀ nínú ayé rẹ̀ tó bẹ̀rẹ̀ jẹ́ pé àwọn ọmọ kan á wípé àní òun ni àbúrò kan tí lè mọ fi gbé aṣọ fún mi pé àní èmi ni ìwọ Ọlọ́run ọba tó ṣe mí lógo láì wo tiwà búrú àti ẹ̀ṣẹ̀ mi. Bàbá ní orúkọ Jésù Kristi bẹ̀rẹ̀ sí mú ìgbà tàkókò mi pé níwájú rẹ̀ sẹ́, àìdátàkọ́ bẹ̀rẹ̀ sí mú ìgbà tàkókò mi níwájú rẹ̀, àní òun rere àgbo kọ́ bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ̀ ṣe, ìrẹ́yẹ mi kọ́ bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ̀ ṣe, àní wẹ́wẹ́wẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìdáàmú náà kọjá ní gbogbo ọ̀nà àyà kébẹ̀ sí kébẹ̀ sí fóònù kébẹ̀ sí pàṣẹ ní ògo, àní ìmọ̀lẹ̀ mi akọ́tàn, àní kógo kó sì bóyá pọ́ bàtà jù àti máa lọ, àní kó sì mọ gbé kó sì mọ gbòòrò sí káyọ̀ kó sì mọ rí ẹwà ògo àti obìnrin ní ayé tó pàṣẹ àti máa lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo tí ń ṣe ògo mi, ire ayé mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣírí mi àti rere pátá gbogbo. Gbogbo tí ń ṣe ìpín mi, yá ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Ibi tí ẹ wà kọ̀ọ̀kan mi, ṣùgbọ́n nǹkan ṣoṣo tí mo fẹ́ kó dá yín lójú ni wípé kí ni a ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi rà yín padà ní iye kan tó ṣe ibi jùlọ kó lọ gbogbo tí ń ṣe ìdè àkànmọ́ àbí àgbékọ́ àbí àhámọ́ gbogbo àbí èfinisọ́ ìta fi yín pamọ́ sí. Tèmọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ni èyí tó yẹ kó jẹ́ ogún mi tí ìrí tí mo rí lò tí wọ́n fi kú ni. Gbogbo yín pápátá àní kúrò níbi tí ẹ padà sómi tó pé àti rà yín padà ní iye kan tí ìṣẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe iyebíye jùlọ. Orúkọ Jésù, ẹ̀rọ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àìbọ̀ ẹgbọ́ gbogbo tí ṣe ògo mi, pè mí, ire mi, ayọ̀ mi, gbéga mi, àṣẹ mi, ìrẹ́rẹ́ pápá gbogbo. Àìbọ̀ tí ṣe ìbùkún mi ní orúkọ Jésù Kristi. Àìdìbò pàṣẹ fún yín, ó yá àní ẹ padà sún ẹbẹ̀rẹ̀ sí jùlọ fún mi. Tẹ́ ẹ mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàjọ ẹkún wòlò tí mo rí lò tí ẹ fi pè sí àwọn ogún mi ni. Àní ẹ kó níbi tí ẹ padà sún ayé mi. Nítorí wípé kẹ̀yìn àní àti rà yín padà ní iye kan. Àní kó ọ̀rọ̀ gbogbo tí ṣe ìdè àkànmọ́ àhámọ́ ìfinisọ́ ni àní ìgbèkùn àyè tí ẹ kọ́ tá a kó yín sí ni àbí nípa inú àìpàrọ̀ tí a pàrọ̀ sínú ayé rẹ̀ mi láti mọ jẹ́ lílò ni àti tún yín sí àti ra yín padà ní iye kan tí ń ṣẹ̀jẹ̀ Jésù Kristi tó yẹ bí ètò làbúlà tó nábà àwọn tó lẹ́gbẹ́ ni ní orúkọ Jésù. Ẹ kó níbi tí wà àní padà sún ayé mi, ọ̀yà ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtàlàfà àti ìbíkú àti ìtura àti àní padà sún ayé bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe pé mi, gbogbo tí ń ṣe lẹ́yìn, gbogbo tí ń ṣe ayọ̀ mi, mo pàṣẹ ní èmi ọ̀dà lábàá ìjọ pé kò sí ohunkóhun kan tó tún ní pátápátá ṣe lórí ayé mọ́. Àní kó níbi tí wà ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní kó níbi tí wà ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Tí gbogbo agbára àti aṣọ àní padà kó ẹ kó níbi tí ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Mo pàṣẹ mi ọ̀dà lábàá ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ebi yóò kó wù kẹwàá kọ̀ọ̀kan mi, ẹ bẹ̀rẹ̀ sí kàmi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Nítorí pé kí ni ojúṣe yín ni, èmi náà pa aláṣẹ fún yín. Ẹ kúrò ní gbogbo ibi tẹ́ wà, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ògo ayé mi wá kó bẹ̀rẹ̀ sí fọ̀ kíkan kíkan, tagbára tagbára tàṣẹ ìtẹ́nikẹ́ni ló lè dá bọ́ dá pa lẹ́nu mọ́. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí tàn àgẹ́ bí òòrùn ti ń tàn, èyí tẹ́nikẹ́ni ló lè dé ọkọ mọ́ tàn.
Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí farahàn gẹ́gẹ́ bí ọjọ́ tí farahàn tẹ́nikẹ́ni ò sì lè dá dúró. Ọ̀yá ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí lógo ju bó sí lógo lọ. Ohun rere gbogbo kó bẹ̀rẹ̀ sí dùn fún láti mọ̀ ṣe pápátá. Ìrànlọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run láti ṣe láti bí mímọ́ wá ju tí àtẹ̀wé akébẹ̀ tí ní wọn gbà ìtí gbogbo ẹ̀yọ́ ṣẹ̀gbọ́n bá mi yọ̀ láti mọ̀ bá mi yọ̀ lógo ṣáájú kémi gan kí tó bẹ̀rẹ̀ sí ròyìn ohun rere Ọlọ́run ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yà ń gẹ̀ lórí iṣẹ́ ayọ̀ oníròyìn aṣọ, àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Mo pa aláṣẹ ni mi ò dára bá ọ̀yá àní bí yóò kó òkè lọ. Ẹ bẹ̀rẹ̀ sí Kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí Kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí Kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àṣẹ ni o kì í sábà ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí Kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yà ń gẹ̀ lórí iṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí Kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí Kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Mo pa aláṣẹ nítorí pé kìnìún àní tí Olúwa ni àtẹ̀kùnrin ayé àtúgbò ayé àti kọ́dún parí èmi wé kìnìún àní àti gbé yíká lọ́ọ̀tì gbé yíká nítorí tèmi ni. Gbogbo ẹ̀yà ń gẹ̀yà oníṣẹ́ bẹ̀rẹ̀ kí láti mọ̀ tí a fi fún mi látàkọ́kọ́ ìlọ oyún orúkọ Jésù rẹ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti àti fìdí rẹ̀ múlẹ̀ tẹ́lẹ̀ kí lóṣù lè yí padà ní pé ìrànlọ́wọ́ náà láti bímọ àti àtìlẹ́yìn láti sọ́dọ̀ àní tèmi wá kí n bẹ̀rẹ̀ sí rí wọn gbàtà tí wọ́n lọ báyìí, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí rí wọn gbàtà tí wọ́n lọ. Ìgbéga ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní ògo ayé mi ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí fún tagbàgbàtà àṣẹ bó ṣe fún ọ lọ, àní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ tí bó ṣe gbilẹ̀ lọ. Ìrànlọ́wọ́ ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí mú kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi pátá, àní orúkọ Jésù ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fún bó ṣe fún ọ lọ, àní orúkọ Jésù gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ tí kò sẹ́ni kẹ́ni àní tí ó lè di ọwọ́ àti yọ ni, àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ gbàgbàgbà ṣe, àgẹ́gẹ́ bí òòrùn ṣe ń ràn tẹ́nìkẹ́ ló lè pa mọ́ pé kọ́mọ̀sí rẹ̀ ni, bẹ́ẹ̀ ni ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn kó sì bẹ̀rẹ̀ sí ní káàkiri gómìnà àgbàlá ayé tẹ́nìkẹ́ ló lè pa mọ́ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí ayọ̀ mi kọ́ tún wá lógo jó lógo lọ, àyíkọ́lá tọ́bẹ̀ débi wípé kí ni àní kí n tó rọ̀ yẹ, àní àmúyà ọ̀pọ̀lọpọ̀ ló ti mọ yọ̀ bó ti mọ yọ̀ kó ti mọ gbórúkọ rẹ̀ ga, àní fún títóbi àti ara rẹ̀ tọ́lọ̀ ṣe ayé mi ní orúkọ Jésù mo pàṣẹ àní ẹ̀yà ń gẹ̀lẹ̀ oníṣẹ́ mi ẹ̀bẹ̀ kámi láti mọ jẹ́ mi fún mi, ẹ̀yà ń gẹ̀lẹ̀ ẹ̀bẹ̀ kámi láti mọ jẹ́ mi fún mi, ẹ̀yà ń gẹ̀lẹ̀ ayọ̀ mi ẹ̀bẹ̀ kámi láti mọ jẹ́ mi fún mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tẹ̀ ń ṣe ìyẹn ọkàn mi. Ohun kan tí mo fẹ́ kọ́ dá yín lójú ni pé oore ọ̀fẹ́ àtàánú ó ṣí dànù kúrò lórí ayé yín, ẹ̀rùn dànù, ẹ̀ ṣòfò dànù. Àní àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ wípé kí ni ẹnikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́, ẹni yòówù kó wù kó jẹ tó bá yọ mí lẹ́nu yóò rú ìdájọ́ tirẹ̀, àní yóò sì gẹ́ra rẹ̀ dànù kúrò. Kó wù jù kí wọ́n kíkẹ́ pọ̀ tó. Bẹ́ẹ̀ ni àní ọlọ́sà ti sọ wípé kí ni ẹni tó bá fi mí rè lòun fi, ẹni tó bá fi bú lòun fi bú, ẹni tó bá gbógun tì mí lòun ọ̀parun. So àní ò ṣe fún yín. Mo ń fi ìdí òtún àtòdò Ọlọ́run múlẹ̀ nínú ayé yín. Ẹ̀yin wọlé kọ́ tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́ nínú iṣẹ́ ibi lórí ọ̀rọ̀ ayé mi ni àbí ohunkóhun kan tí ń ṣe tèmi ni. Àṣẹ ni kì í ṣàbà oore ọ̀fẹ́ tàbí kákò lórí ayé yín, ẹ̀rùn dànù, ẹ̀ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ìbẹ̀rẹ̀ sí jẹ́ kọ̀ọ̀kan mi, ẹ jọ àti òṣàbẹ̀wò lójú ní kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tọkàn mi ni wípé kí ni àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé ẹnikẹ́ni yóò kó òkú ọyọ́ kọ́ mọ́ ṣe yọ mí lẹ́nu mọ́ àbí ní mi lára mọ́, nítorí pé kí ni àìmí rò àpá Kristi káàkiri lára mi àti ra padà ní iye kan àti fìdí rẹ̀ wípé ẹni yóò kó òkú ọjọ́ àìtọ́ bá ìdè yọlọ àbí nira fún ayé mi sẹ́, àní yóò rú dájọ́ ọtí ara rẹ̀ fúnra rẹ̀, bẹ́ẹ̀ ni yóò sì di gégé dànù kúrò pàpàtà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀ pé àní tó bá fi mí lẹ́nu òfin rẹ̀, tó bá fi bú lòun fi rẹ̀, tó bá gbógun tì wọ́n parun. Èyí tí mo ṣe pàṣẹ, àní mo fi ìdí òtún àti Ọlọ́run múlẹ̀ nínú ayé yẹn, nítorí pé àní òtítọ́ àti Ọlọ́run sì gbọ́dọ̀ ga ju gbogbo orúkọ lọ. Gbogbo ẹni tẹ́ kọ́ tẹ́ lẹ́nu jáwọ́ nínú ibi ṣíṣe, nínú wàhálà àti nínú ìyọlẹ̀ àbí ní àyífò ìgbógun ti ni ayé mi àbí ilé àbí ohunkóhun kan ṣe tèmi sẹ́ ní orúkọ tó yà ẹ̀rùn dànù, orí ọ̀fẹ́ tànú kákòlò rẹ̀, àní ẹ̀rùn dànù, àti ẹ̀yìn àtagbára àti ilé àti gbogbo ṣíṣe, àní ẹ̀rùn dànù, àní ẹ̀ṣòfò dànù, ẹ̀rùn dànù, ẹ̀ṣòfò dànù, àní ẹ̀rùn dànù, ẹ̀ṣòfò dànù, àṣẹ ni kì í sábà, àní ẹ̀rùn dànù, ẹ̀ṣòfò dànù, ẹ̀ṣègbè náà pàpàtà ní orúkọ Jésù lákòóso mi kankan, àní orúkọ Jésù mọ́ padà ṣe mi ọ̀dọ́ lábàá o. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, fún àṣepẹ́ tó tún ṣe ní ayé mi nínú ọjọ́ tòní, nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí àti tó tún mọ̀ ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé ṣe mo júbà rẹ, mo kan sára sí ọmọ sọ wípé ṣe èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀ àgbà ọ̀pẹ́ àti èmi fún gbogbo àṣepa ìrere ọ̀tun ògo tó ga tí wọ́n tún ṣe nínú ayé mi ní àkànṣe ní ìdajì ní òwúrọ̀ ní òní, àyìn tí wọ́n tún tẹ̀síwájú àti mọ̀ ṣe nígbà gbogbo, èyí fún ọ̀tún ṣe fún ní gbogbo rẹ̀ àjọ ṣe yìí. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Títí ayé mi ọmọ ẹni mọ̀ gbórúkọ rẹ. Èyí tí mo sọ pé ọ̀yà síwájú aṣọ ya mọ̀ gba ògo lọ, ya mọ̀ gba ìyìn lọ, ya mọ̀ gbògo lọ, ya mọ̀ gba ìyìn lọ. Iná mi mímọ́ Agbára àṣẹ àti tóbi àti ìjọba rẹ̀, àtúbọ̀ sọ̀rọ̀ ìbò ìsọ̀kalẹ̀, àtúbọ̀ fi wà láyé bó ti fẹ́, àtúbọ̀ fi tóbi rẹ̀ bó ti fẹ́, jẹ́ kí gbogbo ògo kó tó máa jẹ́ bó jẹ́ tirẹ̀, kí ìyàtọ̀ kó tó máa jẹ́ tiwọn bó jẹ́ tiwọn rẹ̀, títí ayé mi ó sì mọ ìyàn ọdún mọ júbà ayé mọ kan sára sọ òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí ọwọ́ ọ̀tún àgbà túbọ̀ nà jáde, àti mọ̀ súrò sínú ayé bó ṣe, àti mọ̀ bùkún ẹnìkan bó ṣe bùkún ẹnìkan wa, àtàwátàwá bí àti gbọ́n àti wọ́n gbọ́ àti wọ́n wà, òṣìṣẹ́ ọba àwọn ọba tó kó òjì fún ìlú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orin hallelujah lèmi ó mọ̀ kọ o, orin hallelujah ni wọ́n mọ̀ kọ sí bàbá, orin hallelujah lèmi ó mọ̀ kọ o, ọba tó gbà mí là tó fún mi ní ìṣẹ́gun. Ọlọ́run lọ́ba tó gbà mí là, tó gbà wọ́n náà là, tó fẹ́ nìkọ̀ọ̀kan wa ní ìṣẹ́gun láti lè rí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, èyí tó sì tún mú wa wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ ní ìṣẹ́gun, ní ìbùkún, ní ìgbéga àti ní ayọ̀ pípé. Ògo ni fún Olúwa lókè ọ̀run fún títóbi àti agbára ẹ̀wọ̀n lórí ayé mi, lórí ayé rẹ, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo iṣẹ́ àṣepé ayọ̀ tí ń ṣe tí ó tún mọ̀ ṣe nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí wa kú oríire fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó mú wa rí fún gbogbo oore tó ti ṣe inú ayé wa, ìjẹ́ pé ó sì ti jẹ́ àjẹmọ́nu wa títí láì àti láíláí, ìjẹ́ pé ẹnikẹ́ni kò sí lè rí gbà dànù kúrò nínú ayé wa. Ògo ní fún Olúwa lókè ọ̀run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Má gbàgbé, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Kíyèsára, mọ́ gbàdúrà láìsinmi àti láṣẹ, mọ́ béèrè fún àkọ̀tun agbára, mọ́ béèrè fún ìmísí Ọlọ́run kí Sátánì àtijọba kan àwọn ìka ènìyàn kó má bàa sì gbé ọ ṣubú. Gbọ́, gbogbo ènìyàn tí ń lọ́yà tó lọ́yà àti rẹ́rìn sí ọ kọ́ ni gbogbo wọn ṣe kí ni wọ́n jẹ́ ènìyàn rẹ o. Mọ́ sì gbàgbé Jésù wípé nípa èso wọn lẹ́ẹ̀fì mọ̀ wọn. So tó bá kíyèsára, òní lè mọ èso wọn, wọ́n sì kọ́ bá ayé rẹ̀, ó sì jẹ́ níta ní ìkẹyìn. Ṣùgbọ́n àdúrà mi ni wípé àti wá àti èmi, agbára àti lè mọ kíyèsára ní gbogbo gbà, láti lè mọ mọrú èso, láti mọ mọ èso yàtọ̀ síra wọn, ìtí ẹnikẹ́ni òfin lè mú ènìyàn àti ẹ kùnà jọbọrun ọlọ́gbowó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá mi o, ìwọ lọlọ́run òtítọ́ o, o, ìwọ lọlọ́run òdodo ayérayé o, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, mímọ́ mímọ́, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ẹ̀rù jẹ̀jẹ̀ o, ìwọ lọlọ́run òtítọ́, awímọ̀yẹ̀hún, ìwọ lọlọ́run òdodo, onímájẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, bàbá o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, apánupọ̀ àti awátàwà bí àtàwọn tí wọ́n aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé láàmú yìn ọ́, láàmú gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga tó lógo jùlọ ní ayé wa. Ayé wa ọmọ ìkorò dààmú àtúnṣe àti iṣẹ́ àtìpọ̀njú mọ́. Bẹ́ẹ̀ ni ìtẹ̀síwájú rere tó lógo jùlọ ọbẹ̀ sì jẹ́jẹ́ nìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà abẹ̀sí tinú ògùn bọ́nù ògùn náà bọ́nù nígbèrè bọ́nù ga. Bá a ṣe ń tẹ̀síwájú nínú àjọṣe yìí ní ọjọ́ tó kù yìí àti ní wákàtí mélòó tó kù tá a fi bọ́ sínú ọ̀sẹ̀ tuntun mìíràn lórúkọ Jésù, àdàlábùkún fún gbogbo tí ń ṣètò ọbẹ̀ sí wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni nínú ọ̀sẹ̀ tuntun mẹ́ta ń lọ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀, á tún dénú rẹ̀, á tún ṣe rere ju tọ̀sẹ̀ yìí lọ, á tún rógòrò ju ọ̀sẹ̀ yìí lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì máa jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú tó ga tó tọ̀ jùlọ, láti fi gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere, láti wà lára àwọn tí wọ́n mọ̀ kọrin ògo orin iṣẹ́ Ọlọ́run níkẹyìn, láti wà lára àwọn tí wọ́n pé wọ́n kún fún ayọ̀ àti ìdùnnú láti pé ká tùjọ ríra wa lókè ní paradíṣe ọ̀rọ̀ àní yóò mú ọgbọ́ ó yọ̀ǹda rẹ̀ fún apáta, ògo sì jẹ́ tán títí láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún wa.